One nation Fúlàní nation ni a ò ṣe mọ́, Yorùbá nation ni àwa ò fẹ́.
One nation Fúlàní nation ni a ò ṣe mọ́, Yorùbá nation ni àwa ń fẹ́.
One nation 419 yẹn àwa ò ṣe mọ́, èyí tán fi one nation rẹwà jẹ́ ó tó gẹ́.
One nation Fúlàní nation ni a ò ṣe mọ́, Yorùbá nation ni àwa ń fẹ́.
A ti bá wọn ṣe one nation fọgọ́ta ọdún, ṣe ni wọ́n ń fa wá sẹ́yìn, àwa ò ṣe mọ́.
One nation Fúlàní nation ni a ò ṣe mọ́, Yorùbá nation ni àwa ń fẹ́.
Ológo ń bó lófo rìn, asọ́dolófo, ológo ni Yorùbá, a ò bófo ṣe mọ́.
One nation Fúlàní nation ni a ò ṣe mọ́, Yorùbá nation ni àwa ń fẹ́.
Bá ò mọ bí a ń rè, a mọ bí a ti wá, èyí a ṣe one nation tó ká padà sílé.
One nation Fúlàní nation ni a ò ṣe mọ́, Yorùbá nation ni àwa ń fẹ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so má dágún, àkátá tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Àṣà wa ò ṣọ̀kan, èdè wa ò ṣọ̀kan, níṣe ni wọ́n so wà pọ̀ kan lè má rẹwà jẹ.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Aṣọ ẹran mẹ́ran tẹ̀ràn kan fẹ́ lù kan pa, àbá tètè pín wọn níyà kẹ́mi ó tó bọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Àwa ló ń ṣiṣẹ́ owó, àwọn ló ń ná. Ìrẹ́jẹ yìí papọ̀ ju, àwa ò ṣe mọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Ẹni fẹ̀sìn Fúlàní lè máa bá wọn lọ. Ní tèmi àti ilé mi àti padà sílé o.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. A ò bá ṣubú ṣe rèrè, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àtẹ̀ríba fún wọn tó wọ́n kó wa ń wọ́gbó. Oko ẹrú tó ń kó wa rè, àwa ò lọ mọ́.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àti ní wọn ní mọ̀sán wa ń mú kíkan. Lára wọn ni wọ́n mọ̀ wọ̀wọ̀ bí ìyà ń jẹ wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Ilẹ̀jẹ̀ Ìgbòho tán fi láti pé kó kú. A ò bí sórin mẹ́jà ò káyà túká.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò ṣe one nation mọ́, a padà sílé tí Yorùbá nation, ìlú olómìnira.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Yorùbá nation ni àwọn kan ń takò. Èpè a ó lẹ̀ ní jáwọn ní mélèé sọ. Tẹ bá dẹrù Fúlàní ẹ ti dáràn. Wọ́n á pa kísà sí gbogbo yín o.
Ń sọ̀rọ̀ pé Yorùbá Nation, àfáà ń sọ̀rọ̀ pé Yorùbá Nation, ẹlẹ́sìn mìíràn ń kígbe Yorùbá Nation. Àwọn aṣáájú Kristẹni kan dákẹ́ rọ́rọ́ torí Fúlàní ó pànìyàn lójú wọn rí. Bí Fúlàní bá gbalẹ̀ yìí ó ẹ orógo. Ẹ rántí Afghanistan pẹ̀lú Turkey, wọ́n á gba Bíbélì lọ́wọ́ yín o. Wọ́n ń pọmọ Odùduwà ṣe lọ́ba wọn dákẹ́. Wọ́n gbàgbé ìtàn Àfọ̀njá ní ìlú Ìlọrin. Bí Fúlàní bá gbalẹ̀ yìí wọ́n lè yín wọgbó. Àgbà tí ó kẹ́hùn sọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ sáré. Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀.
Mo kí gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti ń wò wá káàkiri àgbáyé. Ọmọlúkà yín rèé, mo kí yín pé ẹ kú dédé àsìkò yìí, ẹ kú kó lè dáa, ẹ kú kó má bàjẹ́. Ẹ̀yin tẹ́tẹ̀ ń lùlù pé kó bàjẹ́ náà, mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, gbogbo yín ni mo kí pátápátá. Ẹ̀yin tí ẹ bẹ̀rẹ̀ sí ní kórìíra mi nítorí èdè àìyedè àti aáwọ̀ tó wà ńlẹ̀, mo kí yín pé ẹ kú ìfẹ́, ẹ kú kó dáa. Ẹ̀wọ̀n gbà wáyé pé tẹ́ ẹ̀ ń kórìíra mi sí, ẹ̀ ń kórìíra mi torí pé kó lè dáa ni, mo kí yín pé ẹ kú iṣẹ́. Ẹ̀yin tẹ́tẹ̀ dúró tì mí wípé no, lábẹ́ bó ti wù kó rí, a sì ń ṣe tọmọlúkà, mo kí gbogbo yín náà pé ẹ kú kó lè dáa. Ẹ̀yin tẹ́ẹ̀dẹ̀ dúró wípé kó má bàjẹ́, tẹ́ ẹ sọra yín di aṣọ tún ṣòṣì má bàbí kan jẹ́, mo kí gbogbo yín náà yìí pé ẹ kú kó lè dáa. Mo kí yín gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká kọ́kọ́ síra wa létí ọ̀rọ̀ kí n tó pọ́n lu agbami ọ̀rọ̀ tí màá sọ fún tèmi. Ṣùgbọ́n ìyàtọ̀ díẹ̀ máa wá wáyé torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá sórí ètò mi lénìí, wọ́n fẹ́ wá gbọ́ ohun tí mo fẹ́ sọ, ìjà tí mo fẹ́ jà, àṣírí tí mo fẹ́ tú. Òótọ́ ni ominú ń kọ mí, inú ń bí mi. Tí n bá dẹ̀ fẹ́ sòótọ́ fún yín, tí n bá sọ pé ìyá Onítìrí nìkan ni inú ń bí mi sí, mò ń parọ́ fún yín. Inú ń bí mi sí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn aṣíwájú, inú ń bí mi gidigidi sí wọn. A yan ìyá Onítìrí gẹ́gẹ́ bí aṣíwájú o. Àwọn ọmọ Yorùbá ò yan Sunday Ìgbòho bí aṣíwájú. Ẹni tá a yàn, táwọn ẹgbẹ́ parapọ̀ tó ń yàn bí aṣíwájú ilẹ̀ Yorùbá, bí adarí ọ̀rọ̀ Yorùbá, òun ni Professor Banji Akíntóyè.
tí wọ́n yàn legally nílùú Ìbàdàn, tó jẹ́ pé gbogbo ẹgbẹ́ jọ papọ̀, wọ́n jọ gbà pé bàbá ní kó ṣe adarí fún ìran Yorùbá. I don't want to care about comments. Anybody, ẹni tó bá wọ ẹnikẹ́ni, ẹ̀kọ́ síbi comment yín. Ṣùgbọ́n ẹ̀yin kan wà tó jẹ́ wípé kó bàjẹ́ kó bàjẹ́ lẹ dúró fún. Mo kí ẹ̀yin náà, ẹ kúṣẹ́. Tó bá ń wọlé, ẹ súnmọ́ bí kẹ́ gbọ́ ohun tí mo fẹ́ sọ. Mi ò bá ìjà wa lé ní mọ́. Ṣé àwọn pé mò ń sọ lánàá? Mo mì ní ẹ̀. Mo dẹ̀ jẹ́ èèyàn kan tó jẹ́ pé tó bá ti bá mi sọ̀rọ̀ pápápá, ọkàn mi á tún ti lọlẹ̀. Ṣùgbọ́n ìyẹn ò sọ pé mi ò ní sọ mind mi lénìí. Màá sọ, mi ò kàn ní gbé désàlẹ̀ mọ́ ni bí mo ṣe plan ẹ̀ tẹ́lẹ̀. Kò sí ní tó lè stop mi kí n má sọ mind mi lénìí, màá sọ. Ẹni tó bá fẹ́ gbọ́ ni kó tẹ́tí ẹ̀ sílẹ̀ kó gbọ́. Ìran Yorùbá, mo lọ ọ̀dọ̀ àwọn àgbààgbà kan. Ó ní, "Ọmọlúkà." Mo ní, "Yes, daddy." Ó lóò mọ Yorùbá. Ó ní Yorùbá ṣòro jà fún. Ó ní Yorùbá ṣòro bá jà, Yorùbá ṣòro jà fún. Ó ní lọ kọ̀rọ̀ mi sílẹ̀, parípo máa ṣe. Ìyẹn ni mo ṣe wá tún wò wípé àṣé ọ̀rọ̀ àgbà bí ò ṣẹ lóòrọ̀, a máa ṣẹ lọ́jọ́ alẹ́. Mo rí àwọn tó pè mí, àwọn èèkàn láwùjọ tó sọ categorically pé, "Ọmọlúkà, ó wù mí kí n jáde lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí." Ó ní ṣùgbọ́n tí n bá jáde, àwọn tí ò yẹ kó dúró sẹ́gbẹ̀ẹ́ mi, tí ò tiẹ̀ tó wojú mi, wọ́n á wojú mi nítorí ọ̀rọ̀ Yorùbá Nation, wọ́n á wọ́ mi nílẹ̀ nítorí ọ̀rọ̀ Yorùbá Nation. Fún ìdí yẹn, ẹ jẹ́ rọra jòkó mi jẹ́jẹ́ lábẹ́lé kí n máa wo ibi tẹ́ ẹ̀ ń bá lọ. N mo bá tó àkókò tó bá yẹ ká jáde, á jáde. Tí n bá dárúkọ ẹ̀ fún yẹn tí gbogbo yín mọ̀ ni, mi ì fẹ́ dárúkọ torí tí n bá sọ ẹ̀ tí mo mọ̀ pé lágbájá èèyàn ńlá ni. Ó ní wọ́n á wọ́ mi, wọ́n á fi mí ṣẹlẹ́yà. Ó sọ, kò sí kan tí mi fi wé ọ̀rọ̀ fún un. Ó ní rárá, ẹ máa báṣẹ lọ. Kí ni mo fẹ́ mú jáde? Àwọn ọmọ Yorùbá, ọjọ́ wo la fẹ́ gbọ́ra yé? Ọjọ́ wo la fẹ́ understand ara wa? Ìyẹn dúró bẹ́ẹ̀. Mo dẹ̀ sọ̀rọ̀, mo sọ wípé ominú ń kọ mí, inú ń bí mi. Mo dúró, mo tún tún sọ. I am not saying this to threat you. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí, mi ò sọ láti threat yín. In tí mo fi ń sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ni wípé in tí mo rí tó ń ba ọkàn tèmi jẹ́, tí n bá decide pé mo fẹ́ quit pápátá ní Yorùbá Nation, mi ò ṣàṣìṣe, mi ò ṣe mistake. Ìdí ni wípé in tí mo ti come across yìí, ó tó nǹkan tó discourage èèyàn. And I'm telling you this, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti plan láti darapọ̀ mọ́ wa ni wọ́n ti wà discouraged because of in tó ṣẹlẹ̀ nínú àwa tá à ń ṣe Yorùbá Nation. Yorùbá ló dẹ̀ ní igi kan ò kì í dágbó ṣe, àìrìnpọ̀ a máa jọmọ ejò níyà. Ìran Yorùbá, pẹ̀lú bí Ọlọ́run ṣe kẹ́ wa, bọ́lọ́run ṣe fi ohun gbogbo pọ́n wa lé, ó fi ọpọlọ, ọgbọ́n, ó fi jogún fún wa. Ọgbọ́n tá a ní, ọpọlọ tá a ní, ó wá ń dààmú ọlọ́gbọ́n wa báyìí. Ọgbọ́n tá a ní ń dààmú ọlọ́gbọ́n wa, ọpọlọ tá a ní ó ń hàn tiwa. Ìwà tiẹ̀ lè yàtọ̀ sí tèmi. Ẹlòmíín ní àyà bíi kìnìún, ẹlòmíín ní àyà òkúta. Tó bá ti sọ pé báyìí, kò sí tó máa yẹ. Mo promise fún àwọn tó ti ń pè mí, mi ò ní sọ ọ̀rọ̀ dẹ́kùnkùndùn ni. Mi ní sọ ìwọ̀nba tí mo máa sọ yẹn, màá rí i pé kò ní sí ẹlẹ́ẹ̀ tó máa mú jà dání bọ̀. Máa sọ òtítọ́ tèmi. Bí mo bá sọ, màá kú. Bí mi ò sọ, màá kú. So it is better màá sọ.
Tí n bá ro bí ominú yẹn ṣe ń kọ mí tẹ́lẹ̀, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni mo ṣe gbé ọ̀rọ̀ wálé ní. Aago 2, wákàtí 2 3 àṣìwà ń bí, torí màá mú láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni. Kí ni mo fẹ́ mú jáde ni wípé Yorùbá ayé táwa, ìgbà táwa dénú Yorùbá nation yìí kò ì pẹ́. Ẹ̀yin màmá, ẹ̀yin bàbá, ẹ̀yin ti wà nú ẹ̀ ti pẹ́. Ẹ dáyé ṣáájú wa. Ìyà tó dẹ̀ ń jẹ ìran Yorùbá yìí kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó pẹ́ tí ìyà yìí ti ń jẹ ìran Yorùbá. Nínú ìjàngbara Yorùbá nation yìí, ìdí tọ́rọ̀ yìí fi ń ta mí lára tó fi ń dùn mí, màá sọ díẹ̀ fún yín sìn. Níwọ̀n ìgbà tó ti jẹ́ pé inú kan ọkàn kan ni mo fi ń rìnrìn àjò yìí, inú kan ọkàn kan, ẹ̀yin tẹ́ ń pariwo kiri, Ọmọlúkà ó lè ní eléyìí ní tọ̀hún ni, no problem, kò lè yé eyín ni, torí kì í ṣe ẹnikẹ́ni, kò ń ṣe anybody ló pè mí pé máa bọ̀ wá ṣiṣẹ́ yìí. Ìmísí Ọlọ́run ni. Nínú ìrìn àjò yìí, ìgbàgbọ́ mi ni wípé ká jọ ṣiṣẹ́ papọ̀ ló máa ran ìrìn àjò yìí lọ́wọ́. Mi ò wá sí Yorùbá Nation torí pé mo fẹ́ wá pe owó kan. Mi ò wá sí Yorùbá Nation torí pé mo fẹ́ rèsì owó, mo fẹ́ dá nǹkan kan ṣe rárá. Mo ti ń pariwo, mo ti ń ja ìjà Yorùbá Nation kó tó di 2019 sí 2020, nígbà tí ìjà yẹn wá le kókókókókókó, táwa wọ̀nyí wá gbé ojú wa síta. Kó tó di àkókò yẹn ni mo ti ń pariwo. Now, nínú ìgbàgbọ́ mi ni wípé tí wọ́n fi kọ́ mi tí mo dẹ̀ rí pò títọ́ wà ń bẹ̀, òun ni wípé two heads are better than one. Ó lè má correct lọ́dọ̀ yín o, ṣùgbọ́n kájọ rìn, kájọ rìn kápọ̀, yíyẹ ló ń yẹni. Tó ti bá sọ pé two heads are better than one, ẹ lè fi dọ́là wéra fún mi, $1,000 àti $100. So ẹ rí pé difference wà bẹ́ẹ̀, òótọ́ ni, ṣùgbọ́n mi ò ní lo òwe yẹn. Ẹ jẹ́ kí wá lo kárìn kápọ̀, yíyẹ ló máa ń yẹni. Ìgbàgbọ́ mi nìyẹn. Mo dẹ̀ believe yìí pé ọpọlọ tí èmi bá ní, ọpọlọ tí bàbá Èkìtì bá ní, ọpọlọ tí bàbá Àròpọ̀ tàbí Kóìkí tó ní kálukú wa bá ní, tá a bá jọ lò ó papọ̀, kẹ́ni mú àmọ̀ràn tiẹ̀ wá, kẹ́lẹ́ ìmú tiẹ̀ wá, tá a bá jọ papọ̀ láti fi rin ìrìn àjò Yorùbá Nation yìí, dájúdájú a máa rí èrè tàbí èsì tó dájú tó dáa mú jáde níbẹ̀. Ìyẹn nínú mi ṣe dùn, tọkàn mi ṣe balẹ̀ yìí pé ẹnikẹ́ni tí n bá lè rí tó bá pè tàbí tó ṣe, I am ready to connect. Máa connect wọn papọ̀ pé ó yá, ẹtú ìwọ tún mọ lágbájá, ìwọ mọ tàmẹ̀dù, ẹ jẹ́ ká jọ báṣẹ yìí, ẹ jẹ́ ká jọ máa bá lọ. To be sincere with you, ó ní iye àwọn tó wà nínú ìjàngbara ilé ní tó jẹ́ pé èmi Ọmọlúkà ni mo connect wọn papọ̀. Ẹ̀yin Yorùbá lẹ̀ ń pòwe, a lè fi tipátipá mú ẹṣin lọ sódò, ṣùgbọ́n kò sẹ́ni tó lè fipá mú ẹṣin mu omi o. A dẹ̀ máa ń báyàn ń wáṣẹ́ ni, a kì í báyàn ṣe é. Tí mo bá rí ẹni yìí tó bá ti pè mí, tí mo rí tó mú dání pé ó jọjú, ó wá wúlò, immediately máa connect ẹ̀ pẹ̀lú àwọn tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀. Ẹ jọ ṣiṣẹ́ yìí papọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ gbọ́ àlàyé mi, ẹ dá mi lẹ́bi o, bóyá ẹ̀bi ni tí mo ṣe tàbí mo jàre. Dẹ́ńkẹ́ farabalẹ̀ gbọ́ mi yé ìdí tí ọ̀rọ̀ yìí fi ń dùn mí, tó ṣe ń bà mí ní ọkàn jẹ́, tí mo dẹ̀ ṣe pinnu àti bá màmá Onítìrí jà dáadáa, tí mo dẹ̀ máa jà lé ní. Mo fẹ́ kẹ́ farabalẹ̀ gbọ́ àlàyé mi. Mi ò fẹ́ dárúkọ lágbájá àti lágbájá, èmi mo mú wọn papọ̀. Tàmẹ̀dù àti tàmẹ̀dù, èmi kọ́ mo mú ẹ bá. Mi ò fẹ́ lọ bẹ̀, ṣùgbọ́n mo ti ṣàlàyé fún yín. Àwọn tí mo bá introduce wọn síra tọ́jọ́ mọ́ra, wọ́n á wo fídíò yìí, wọ́n á máa já mi bóyá mo parọ́ tàbí bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Ẹ ń wò ó, Ẹ bá já bóyá irọ́ lọmọlúkà pa. Ẹ mọ̀ra yín. Nítọ́lẹ̀ tọ́lọ́hún ó lóye ìrìn tí mo rìn láti ìbẹ̀rẹ̀ wá ni mo ti ń pariwo pé kò yẹ kí ẹgbẹ́ wà lọ́tọ̀ọ̀tọ̀. Tẹ́gbẹ́ bá pọ̀ jù, wàhálà ni, distraction ni láti ilẹ̀ wá. Ṣùgbọ́n ọ̀rọ̀ mi ò ta. Ìrìn àjò pé kí gbogbo ẹgbẹ́ papọ̀, òun ni mo bá lọ sọ́dọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò. Bàbá, ẹ dákun, bàbá wà láyé wọn, ó ṣeé ṣe kán gbọ́ mi bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Wọn á rántí ọjọ́ náà lọ́hùn tí mo wá bá wọn sọ, ẹ̀bẹ̀ tí mo wá bẹ̀ wọ́n. Ibi tí mo wá ń lọ. Ifá mímí kò mí, Ọlọ́run á pọ́n ilé ìwà gbá yìí. Màmá Mo dúpẹ́ Onítìrí Abíọ́lá. Èmi Ọmọlúkà ń sọ eléyìí dájúdájú, mo dẹ̀ ń sọ kí gbogbo àgbáyé gbọ́ lé ní pé ẹ ràn ìrìn àjò Yorùbá Nation lọ́wọ́. Ẹ ràn ìrìn àjò Yorùbá Nation lọ́wọ́, màmá. Bóyá lóòótọ́ lẹ tiẹ̀ gbóòótọ́ dání, ṣùgbọ́n Ọlọ́run ọba, àdúrà kan wà tó ṣe kókó tí ìran Yorùbá máa ń gbà. Wọ́n ní kó rí inú wa kó má bà tòde wa jẹ́. Èèyàn ò lè ní agbára ní agbára kó o tó Ọlọ́run. Èèyàn ò lè tóbi tóbi kó fira ẹ̀ wé Ọlọ́run. Ọlọ́run bó ṣe tó, bó ṣe wà powerful tó, bó ṣe tó tẹ́ àti ẹ̀yìn tá a lè júwe bó ṣe tóbi tó, wọ́n ló máa ń dáríjì ènìyàn. Wọ́n ní Ọlọ́run bó ṣe tóbi tó, a máa fúnyàn ní second chance. Ẹ jẹ́ ká wò ó bóyá ó lè ronú pìwàdà. Àpẹẹrẹ ẹ pọ̀ nínú Bíbélì rẹpẹtẹ táwa ń kà lénìí, tẹ́yìn náà dẹ̀ lẹ gbàgbọ́ nínú ẹ̀, màmá. Pé tá a bá máa sọ̀rọ̀ tá ẹ sọ̀rọ̀, ẹ máa sọ pé ẹ̀mí mímọ́ ló bá yín sọ̀rọ̀. Èmi ò tí ì understand irú ẹ̀mí mímọ́ tó ń bá ẹ̀yin sọ̀rọ̀. Tó bá jẹ́ ẹ̀mí mímọ́ tó wà nínú Bíbélì tí a kà nípa ẹ̀, olùtùnú ni wọ́n pè é. Tó bá pe nǹkan ní olùtùnú, á jẹ́ pé mímọ́ mímọ́ ni. Kò ní kórìíra, kò dẹ̀ ní jà, kò ní bínú. Màmá, èmi ò mọ̀, mi ò lè sọ precisely bóyá lóòótọ́ lẹ wá ṣiṣẹ́ Yorùbá Nation or not, ṣùgbọ́n tèmi ń sọ ni wípé iṣẹ́ tẹ́ lẹ́ ń ṣe kò ràn ìran ìjọ Yorùbá lọ́wọ́, kò ràn ìrìn àjò wa lọ́wọ́ rárá, màmá. Listen, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbọ́ mi, mo ti sọ, I am not ready for message or for comment. Ẹni tó bá wọ anybody ẹ̀kọ́. Listen to me. Nígbà tí èmi ni ìyá Onítìrí pé inú mi dẹ̀ dùn pé ó sọ fọ́pọ̀lọpọ̀ nínú yín, mi ò regret. Ṣùgbọ́n nígbà míì tí n bá ronú lọ́bẹ̀, omijé a máa jábọ́ lójú mi. Ìyá pè mí, ó lọ́mọlúkà, ó ní mo fẹ́ràn bó ṣe ń sọ̀rọ̀. Àbúrò wọn kan ló connect mi pẹ̀lú wọn o. Inú mi dẹ̀ dùn, mo welcome màmá. Mo ní à màmá, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe jẹ́ yìí o, bàbá Akíntóyè lèmi á introduce yín sí, ẹ bá bàbá ṣiṣẹ́ papọ̀. Màmá, ẹ̀mí mímọ́ yẹn kò sọ fún yín gbà yẹn pé kẹ́ ẹ má lọ́dọ̀ bàbá Akíntóyè o. Màmá, ẹ lọ, bóyá ó ní àwọn information kan tàbí méjì tẹ́ fẹ́ gbà, nobody knows. But mo fẹ́ sọ fún yín lónìí, after some activities tẹ́ ti ṣe tí èmi ò mọ̀, tí mo bá ti introduce àwọn tí mo introduce, èmi ń yọ break tèmi, mo ń kúrò ń bẹ̀ nìyẹn, mi ò ń kí mú sí, mi ò ń prognose, kò kàn mí mọ́. Mo ti mú yín mọ́ra, ẹ̀ máa bàṣẹ ti yín lọ. Ẹ jẹ́ kí mi máa messenger ní mi, ẹ̀ máa rán mi ń lọ.
Ẹ listen, kẹ́ gbọ́ mi. Ẹ̀yin tẹ́ bá fẹ́ blame mi, ẹ blame mi. Àmì ò expect kí gbogbo wa ronú bákan náà. Mi expect ká kọrí síbi kan náà. No, ojú tí oníkálukú fi máa wo ọ̀rọ̀ yìí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. After that, ẹ gbé petition dé. Tẹ́ ẹ bá mọ̀, màmá, ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ ò bá mọ̀, mo fẹ́ sọ reality kan fún yín lẹ́nìí. Kó tó di pé màmá bẹ̀rẹ̀ petition, mo fi gbogbo ohun tí mo máa jẹ́ ní ayé, mo fi búra fún yín. Tí mo bá parọ́ tí mo fẹ́ sọ fún yín, tí mo bá parọ́ ẹ̀, kí ṣẹ̀dá gbogbo ẹ̀yin ọmọ Yorùbá kó fìyà jẹ mí. Bàbá Akíntóyè fúnra wọn, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pinnu bó ṣe fẹ́ ṣe petition kó tó di pé màmá Onítìrí dé. Ẹni tí wọ́n pè ìgbà tó béèrè lọ́wọ́ Ọmọlúkà, ta ló lè ṣe petition yìí, ta ló lè bá wa ṣe? Ẹni tí mo dárúkọ fún wọn, ó wà ní Dubai, ó wà láyé, ó wà láàyè lénìí. Mo dẹ̀ recommend, mo lẹ́ni lè ṣe petition yẹn sà, ẹ jẹ́ kó bá wa ṣe. And this very person, ó dẹ̀ dìde, ó ń bá iṣẹ́ yẹn lọ, but mi ò mọ reason tí ò jẹ́ kí iṣẹ́ yẹn tètè jáde. Bàbá ti ń sọ, but àwa èèyàn á tètè fúnra sí, torí pé kí ni tiwa ò kí kúkú ń jọ wá lójú ńgbà míì. But nígbà tí mo introduce wọn sí bàbá, tí mo introduce màmá sí bàbá, màmá wá sọ pé àwọn fẹ́ ṣe petition, and immediately bàbá stop petition tó ní kí Lamid kó ṣe. Bàbá stop ẹ̀ pé ẹ jẹ́ ká support eléyìí tí ọmọ mi mo dúpẹ́ tó gbé wáyé, and we all supported you, mama. A support yín. Gbogbo wa la mọ̀ bọ́rọ̀ petition ṣe lọ. A nílò àti máa fẹ̀dí ara wa. Àṣé kò sí kankan nínú Yorùbá world media tí ò promote petition yẹn. Àwa mọ inú oko tá a lọ, tá a lọ ń pariwo fún yàn, àmọ́ iye ọjà tá a wọ̀. Tẹ́ ẹ bá sọ pé rọ́lá pa wẹ́, ó kù mí, ó kù Ọlọ́run. Lẹ́yìn tá a ṣetán, ẹ̀yin ọmọ Yorùbá, immediately tá a parí petition yẹn, nìyá Onítìrí stop àti gbé kọ́ mi. Èmi Ọmọlúkà mo sọ tèmi ni o. Immediately nìyá stop àti gbé kọ́ mi, tí ò gbé kọ́ mi mọ́. Mo fẹ́ kẹ́ listen, mi ò ní tú désàlẹ̀. Àwọn àṣírí kan wà mi ò ní sọ, torí pé àwọn nǹkan tó ti bá mi sọ, kì í ṣe pé àti sọ ló ń bà mí lẹ́rù, ṣùgbọ́n mò ń ro damages tó lè cause fún ìrìn àjò yìí, torí mo sì gbàgbọ́ nínú ẹ̀. Inú mi kàn ń bàjẹ́ ni tí mo bá sọ pé ó sún mi. Òótọ́ ni, ọmọdé ni mí, kí lọ́jọ́ orí mi á súnyàn. Tí mo bá wo ọ̀tún táàrí bẹ̀ wọ̀, tí mo wo òsì, ó kún fún ẹ̀gbin, táàrí bí kankan tá a lè darí sí. Ẹ wá ní kó kínú mi má bàjẹ́, ní kó má sùn mi. To cut the whole story short, mama stop àti gbé call mi immediately after petition. Kò dẹ̀ bí mi nínú, torí gbà tí màmá dé, ó láwọn kan tí mo introduce wọn sí, àwọn ìyá mi kan tí mo pè ní ìyá, tí mo fi ṣe ìyá. Ó tún ní, ó ní group tó ń jẹ́. Mo introduce màmá, mo mú màmá lọ bá wọn. Inú mi dẹ̀ dùn láti tí mi ò bá ní ìgbẹ́kẹ̀lé àti ìgbàgbọ́ nínú wọn, mi ò ní mú ìyá dọ̀dọ̀ wọn. Àwọn tá à ń sọ yìí, àwọn àtìyá ń ṣiṣẹ́ dọ̀la. Inú mi dẹ̀ ń dùn sí nígbà tí màmá wá stop àti bá mi sọ̀rọ̀, tí wọn ò dẹ̀ ń pè mí sínú meeting mọ́. Ó fẹ́ ṣe mí bẹ́ẹ̀ ni pé kí n bínú, ṣùgbọ́n mo tún wá wò ó, mo ní kí ló fẹ́ bínú sí Ọmọlúkà? Tí àwọn èèyàn wa wọ̀nyí tó bá ṣèpàdé, tó jọ sọ̀rọ̀, tó bá wà ń bẹ̀, tọ́rọ̀ yẹn bá lu jáde, wọ́n á ní Ọmọlúkà náà wà ń bẹ̀, I'm a suspect. Ṣùgbọ́n bá ò ṣe pè ẹ́ tó ò sí ń bẹ̀, tá bá sọ ọ̀rọ̀ tó ṣèpàdé tó bá lu jáde, wọn ò sáà ní dárúkọ ẹ̀ tó rò sí ibi tó ti sọ. To cut the whole story short, not to ìjẹ́ tí ẹ jẹ́ kí n rọra máa mú nípele fún yín o. Mo ti sọ, àwọn míì wà tó yẹ kí n sọ, mi ní sọ. Màmá, gbogbo.
Àlàyé tí mò ń ṣe yìí, mi ò sọ torí pé bóyá ó ní ntẹ́ ẹ bá wá tàbí ó ní ntẹ́ ẹ fẹ́ wá ṣe rárá. Mò ń sọ eléyìí wípé àdúrà Yorùbá tó sọ wípé Ọlọ́run má jẹ́ kó rí inú wa kó bà tòde wa jẹ́, àdúrà tó yẹ kí gbogbo èèyàn máa gbà ní. Ó wá di ọjọ́ kan gbà tí wàhálà yìí lágbára tó ní ogun. Mo mọ̀ nípa ẹ̀, òtítọ́ ni ẹ̀ kì í pe bàbá direct. Mo mọ̀ bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, màmá ò pe bàbá direct, òtítọ́ ni. Ó lẹ́ni tí màmá máa ń pe bàbá through ẹ̀. Ṣùgbọ́n bó ṣe ń sọ̀rọ̀, oh God, okay, bó ṣe ń ṣiṣẹ́ yẹn lọ, màmá náà stop àti bá bàbá sọ̀rọ̀. Like joke, like joke, ó wá ń di wàhálà, ó di wàhálà, ó di wàhálà. Ọjọ́ kan mo wá pè, mi ò rí màmá bá sọ̀rọ̀, ìyá ò gbé kọ́ mi. Mo wá send message sí ìkan nínú àwọn màmá tí mo mú màmá mọ̀. Ẹ máa gbàlàyé mi. Ìkan nínú àwọn màmá wa wọ̀nyẹn, mo dẹ̀ sí ń sọ ẹ̀dà wọn wò mí, wọn wò mí dọ̀la. Mi ò ní ìkùnsínú sí wọn, mi ò dẹ̀ bá wọn jà. Mo wá pè wọ́n, mo ní ẹ jọ̀ọ́, mo ní tí mo fẹ́ bá màmá sọ̀rọ̀. To cut the whole story short, wọ́n wá connect màmá, wọ́n pè ya, wọ́n wá gbé mi wọlé. Inú mi dùn, mo pariwo hallelujah pé ee mọ́mì, èmi náà ee kinní kan, mo kí wọn. Mo wá bẹ̀rẹ̀ sí ní bá wọn sọ̀rọ̀. Mo wá bẹ̀ màmá, ìyá mi, ọgbọ́n lèèyàn fi ń ja ìjà òmìnira yìí, ẹ fọgbọ́n ṣe é, ẹ torí tí Ọlọ́run ẹrù ń tẹ́ ẹ gbé kalẹ̀, ẹ má jẹ́ kí aáwọ̀ kó ṣẹlẹ̀. Ẹ bá bàbá sọ̀rọ̀, ẹ pé bàbá yín, ẹ pé bàbá, bàbá yín náà ni wọ́n. Ẹ lè fọjọ́ orí yín wé ti bàbá. Ìyáde láyé ó ní kò sí ní tó jọ, ó láwọn ò ní bá bàbá sọ̀rọ̀. Mo fẹ́ sọ ìdí ẹ̀yin ẹ̀kan rí tí tẹ̀yin mi bá fẹ́ sọ ẹ̀ ní ọ̀dọ̀ màmá ló yẹ kí n wà. Mo ti sọ láti bẹ̀rẹ̀, tí Bánjí Akíntóyè tó bá kù díẹ̀ máa sọ fún, mo máa fún jẹ ní tiẹ̀. Tẹ́ ẹ̀ mọ̀ lẹ́ni máa fún ní tiẹ̀ lẹ́ni. Kò sí ẹni tí mo pledge ní loyalty fún ní Yorùbá Nation. Ìtọ́ dùn mí tí mo fi ń sọ̀rọ̀ ni wípé níbi tó wá bàjẹ́ dé yìí, Onítìrí ló jẹ́ kó bàjẹ́ débẹ̀ pẹ̀lú ìwà tó gbé dání. Ó wá dé level kan, mo sọ, mo ní màmá, tí Ọlọ́run bá ń jà fún yàn, ṣó yẹ kí èèyàn gbogbo tí mo sọ yẹ, ẹ jẹ́ kí ìyàwó fídíò mi kó sọ fún mi pé irọ́ ló pa Ọmọlúkà. Kájọ fi gbogbo ohun tá a ní láyé àti ọ̀run àti ẹ̀mí mímọ́ tí yàpá tó máa sọ pé òun gbàgbọ́ nínú ẹ̀ tó ń bá sọ̀rọ̀, ká fi búra níwájú Ọlọ́run. Mo ní màmá, tí Ọlọ́run bá ń jà fún yàn, èèyàn ò nílò àti sọ fọlọ́run pé òun lè dá ìjà jà rárá. When God is fighting your battle, fílẹ̀ fọlọ́run jẹ́ kó jà á jà kọjá bó ṣe lérò. Mo lọ́lọ́run dẹ̀ ti wá jà fún yín o, Ọlọ́run dẹ̀ ti gbọ́ àdúrà yín o. Màmá, ẹ wo bọ́mọ Yorùbá ṣe fẹ́ yín, kí lẹ̀ tún wá? Tó bá jọ̀rọ̀ àṣírí, ẹ bá sọ fún bàbá rárá, ẹ di àṣírí yín mú. Ìtọ́mọ Yorùbá, ìtí bàbá sọ ni pé ọmọ mi mo dúpẹ́ ò pè mí, ẹ̀yin náà ẹ pè bàbá kí àlàáfíà ṣáà jọba. Tí bàbá bá béèrè pé kí lẹ mú dání, ibo lẹ bá ṣẹ́ dé, ẹ sọ fún bàbá pé kán ní sùúrù, pé àkókò òtítọ́ tó bá tàkókò ẹ máa sọ fún wọn. Ẹ̀yin ọmọ Yorùbá, bóyá màmá bá nǹkan míì wá tàbí kò bá wá, kò pọn èmi o. Ìdúró mi ni wípé tí mo bá rí ẹni tó bá sọ pé òun ṣetán fún ìran Yorùbá, èmi mo máa ń ṣí apá ṣí gbogbo ara fún mi. Mo máa ń túyáyá fún irú ẹ̀dá bẹ́ẹ̀ ni tó bá ti jọ̀rọ̀ Yorùbá ló bá dé. Gbogbo effort wa, gbogbo ìgbìyànjú wa, after tẹ́mi bá wọn sọ̀rọ̀ tán, akọ́tọ̀ alọ, mi ò rí wọn ń pè.
Mi ò rí wọn bá sọ̀rọ̀, ìdẹ̀ ń kọjá àyè mi. Ọ̀rọ̀ wa bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ pẹ̀lú bí gbogbo ẹ ṣe ń lọ yìí. Mi ò bá yàjà o, ìṣẹ̀dá ẹ̀ ó rí mi o, ó dẹ̀ rí inú mi, ó rọ́kàn mi. Mi ò bínú, mi ò dẹ̀ jà, ṣùgbọ́n àwọn nǹkan kan wá go on. Gbogbo àkókò tí mo sọ, èmi ò sí lára àwọn tó gbé ìyá wá sórí ètò. Àwọn Yorùbá World Media, bóyá náà rí nínú wọn tí ò gbé ìyá wá, wọ́n gba màmá náà ní tìfẹ́tìfẹ́. Ìgbà tó wá dí àkókò kan tó wá di pé ìyá ò bá kankan nú wọn sọ̀rọ̀ mọ́, màmá ló mọ reason. Èmi ò tiẹ̀ bínú sí yẹn torí ara la mọ̀, a ò mọnú. Á wà lára nǹkan tí a ṣe bínú tá a ṣe kúrò nínú Yorùbá World Media, but àwọn tí òye ò bá yé wọn, nítorí pé wọn ò fún wa nípò la ṣe bínú kúrò. Èmi Ọmọlúkà o, mo fi Ọlọ́run tó ṣẹ̀dá mi, mo fi ṣe ẹ̀rí fún yín. A kàn fi ọ̀rọ̀ pé yá bó ṣe gbé ẹgbẹ́ Yorùbá World Media kalẹ̀ kò ṣẹ̀yìn míì. Yorùbá World Media, ẹ lọ bèrè, àwa mẹ́ta la create ẹ̀. Èmi, bàbá Àròpọ̀ Ire àtọ́láyọmí Kòìkí, àwa la bẹ̀rẹ̀ Yorùbá World Media tẹ́rí yẹn lẹ́nìí. Èmi àti bàbá Àròpọ̀ ló ń sọ̀rọ̀, táwa gbé Ọláyọmí Kòìkí wọlé sínú ẹ̀, táwa mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ jọ sọ̀rọ̀ tó bí Yorùbá World Media tẹ̀ ń wò lẹ́nìí. Tí n bá sọ pé ẹ̀ ń ṣe nǹkan bẹ́ẹ̀, ẹ̀ bùn wá gbọ́, mi ò lérò pé mo ṣe àṣìṣe náà. Tí n bá sọ wípé ẹ̀ ń take decision nú ẹgbẹ́ yìí, ẹ̀ dẹ̀ bùn àwa táwa ń lé gbọ́, mi ò lérò pé mo ṣe mistake. Listen to me. Nígbà tí àwọn Yorùbá World Media tó fẹ́ gbé ìgbésẹ̀ tó gbé tó fi lọ sọ ọ̀rọ̀ sí màmá yẹn, tó bú ìyá, mo fi títóbi Ọlọ́run búra fún yín, inú mi bàjẹ́ dọ́ba ni. Kí ló mú àwọn pípù ìṣe báyìí? Ọjọ́ yẹn ni mo dẹ̀ pinnu pé màá jáde nínú group yẹn. Ẹ̀yin tẹ́ bá ń wo fídíò, ẹ béèrè lọ́wọ́ bàbá Èkìtì. Ọjọ́ yẹn ni mo jáde nínú group náà, mo yọra mi jáde. Ẹ pé bàbá Èkìtì, ẹ bí léèrè pé Ọmọlúkà sọ báyìí. Ọjọ́ yẹn bí mo ṣe jáde, ọjọ́ kejì ní bàbá Èkìtì bẹ̀rẹ̀ sí ní bẹ̀ mí, tó dá mi padà sínú group yẹn. Mo ní, bàbá Èkìtì, Yorùbá Nation lè mú wa máa ṣe bíi pé ajẹ́gbẹ́. Mo mọ̀ pé ẹ jù mí lọ fáfáà, ẹ tó bàbá fún mi. Mo gbọ́ sí yín lẹ́nu, mo dẹ̀ padà sínú group yẹn. Kó tó di pé gbogbo àṣẹ wa pinnu pé àfi bàbá jáde. Nígbà tí mo rí reaction Jídé Ìgè ní US ni mo fi wá pinnu pé eléyìí tí yọ ti dójú ẹ̀, I'm no longer interested. Nítorí màmá, mo jáde. Nígbà tá a jáde, gbogbo yín lẹ mọ̀ bá a pè yá. Nígbà tá a fẹ́ bá wọn sọ̀rọ̀, ìkan náà àwọn màmá mi tí mò ń sọ fún yín, a sọ fún wọn, wọ́n bá wa gbé màmá wá. Màmá darapọ̀. Kò sí kan tó wà lábẹ́ ọ̀run tá a fi bẹ̀ yá. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ gbọ́ náà. Tí ẹ̀mí Ọlọ́run bá ń bá èèyàn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìránṣẹ́ ikọ̀ àtìríjú Ọlọ́run, tó o bá rí ẹlẹ́ṣẹ̀ tó ń gbìyànjú àti ronúpìwàdà nínú ẹ̀ṣẹ̀ ẹ̀, ṣé wàá sọ pé dandan àfi tó kó lọ kú ni? Gẹ́gẹ́ bí ìran, ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Yorùbá, mo bẹ̀ yín ní, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Kírísítẹ́nì tòótọ́. Mi ò mọ nǹkan tá a fi bẹ̀ yá. Ìyá ní kò lè jọ, ó láfi tóun bá ṣe declaration tán, pé tóun bá ti ṣe declaration, ìgbà yẹn lòun ṣe lè pe bàbá, táwọn ṣe lè sọ̀rọ̀. Màmá, èmi tí mò ń sọ pé mò ń bínú sí yín, mo mọ ìdí. Ó lè sọ pé tí ó bá wù Ọmọlúkà kó bínú sí ẹ, Ọlọ́run ò bá ti bínú sí ẹ. Òtítọ́ ni. Béèyàn bá bínú síbi tọ́lọ́run ò bá bínú síbi déédéé ni, ṣùgbọ́n lórí òtítọ́. Tó bá bínú sí mi lórí irọ́, Ọlọ́run náà ni olólùdájọ́. Mi ò dá yín lẹ́jọ́ o, màmá o, ṣùgbọ́n mò ń jẹ́ kí ẹ understand pé ìwà tẹ́ ẹ hù, ìwà tó burú ju tí èṣù lọ ni. Ẹ jẹ́ ní ẹni tó yẹ kó jẹ olórí kó ṣe olórí. Tí ènìyàn bá ṣe àṣemáṣe, òyìnbó a máa sọ òwe kan wá ní temper justice with mercy. Temper justice with Mercy. That means ló ti wù kéèyàn ṣẹ̀tọ́, ẹ gbìyànjú láti rí i wípé ẹ fi ẹ̀mí human feeling tàbí kí n humanity ẹ fi ṣe ìdájọ́ fún irú ẹ̀dá bẹ́ẹ̀. Tẹ bá ti rí tó show remorse. Moreover, ẹ̀ṣẹ̀ wo ni bàbá Akíntóyè ṣẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ ẹ fi takú pé láyé àti láìláì ó bọ́ lóṣèlú ṣe? Màmá sẹ́yìn òṣò lóṣèlú, ẹ̀yin òṣò lóṣèlú. Màmá Akíntóyè olóṣèlú ni. Sunday Ìgbòho tó pariwo tó jẹ́ kí gbogbo àgbà ńlá ayé mọ tó ń ṣẹlẹ̀, kò ń ṣe olóṣèlú. Péyàn jọ lóṣèlú, ẹ má tiẹ̀ jẹ́ ká gbé yẹn wọ inú ìrìn àjò yìí. Ẹ jẹ́ ká tiẹ̀ gbé yẹn ká gbé ti sẹ́gbẹ̀ẹ́ ni. Ẹ̀ṣẹ̀ wo ni bàbá ṣẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́? Gbogbo bí mi bá ṣe máa gbìyànjú àti bá màmá sọ̀rọ̀, mi ò ní any access àti ní contact pẹ̀lú bàbá, pẹ̀lú màmá. Mo wá rò lọ́kàn mi pé ó dáa, màmá Onítìrí yìí, ó dẹ̀ wù mí láti bá ìyá yìí ṣiṣẹ́, but kò gbé kọ́ mi, kò sí anything. Information wà tí màá rí tó yẹ kí n pè kí n sọ fún wọn. Ọmọ àgbà lèmi, kì í ṣe gbogbo ọ̀rọ̀ tí mo bá gbọ́ tàbí tí mo bá rí ni mo lè sọ fún anyhow person. Nowhere to contact mama. Mo wá jókòó, mo wá ronú mi. Ibi tọ́rọ̀ ń lọ yìí ò máa yé mi. Abẹ ìyá, a fi ohun tó wà láyé àti ọ̀run a fi bẹ màmá pé màmá, in táwa ń bá àwọn world media jà sí, ẹ fún àwa ṣe, ẹ jẹ́ káwa rí ṣe àwa home base. Ẹ jẹ́ ká mú ẹ̀yin àti bàbá ká ṣẹ́tù yín. Ìyá kọ̀ mákọ́mákọ́ lóye ẹ̀ kàn. Ẹ̀yin ọmọ Yorùbá, tí ẹ bá rú ọ̀rọ̀ mi bí ọ̀rọ̀ rádaràda, ọ̀rọ̀ òpònú, mo gbà fún yín, ṣùgbọ́n màkànmákàn ni ó ń bọ̀ wá kàn yín. Ẹni tẹ́ ẹ máa ṣẹ̀ tí ò ní dáríjì yín, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ ṣẹ̀. Ọlọ́run kò ní jẹ́ kẹ́ ẹ ṣẹ̀ ẹni tẹ́ ẹ máa ṣẹ̀ tí ò ní forgive yín. Kò sí tí èèyàn fi ń bẹ èèyàn tá a fi bẹ màmá. Màmá yẹn kọ́ tán gbogbo wa dáhùn nínú gúrùpù tí gbogbo àwa tá a jẹ́ home base media tá a wà. Èmi náà tá a jáde, orúkọ tó kọ́kọ́ lẹ̀ mọ́ wa, wọn náà wà ajá Onítìrí. A dẹ̀ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé àlàáfíà làwa wà fún. Àwa la wà ń lé, àwa náà ń lé kiri. Tá a bá máa wí tà ìwé ẹ̀yìn kan ẹ̀ ló lè ní wá igbá ni. Láàárín ọdún kan, ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ṣe ń jí ilé tí mò ń gbé. Ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ṣe ń jí ilé tí mò ń gbé for security reason. Pàtí bá ti rí traces pé nǹkan ń lọ, ó dáa. Tí bá tiẹ̀ wá, tí bá kàn sùn tẹ́tẹ́rẹ́, tí mo sùn tẹ́tẹ́rẹ́, tí mo gbàgbé ara tọ́lẹ̀ gbèrú èmi Ọmọlúkà yìí lọ, èmi tí mi ò níyàá, tí mi ò ní bàbá, tí mi ò lẹ́nikẹ́ni àfọlọ́run Olódùmarè ọba. Tó bá kàn gbèrú mi lọ, tí n bá ní kí n gbé fún kí n tiẹ̀ sọ fún ìyàwó mi, bá mi pè ìyá Onítìrí kó sọ fún pé nǹkan bá báyìí lọmọlúkà ńlá kọjá, báwo la ṣe fẹ́ rí ìyá contact? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ru àròjinlẹ̀ kẹ́ gbọ́ mi yé. Mo wá sọ eléyìí categorically wípé mi ò sọ wípé bóyá ìyá ò tiẹ̀ wá ṣe dáadáa tó, bóyá olóṣèlú náà ìyá tàbí olóṣèlú ò yan bẹ́ẹ̀ yìí kan ṣe ń kọ. Èmi ò tiẹ̀, I don't have any evidence about that. Ìyá ń ṣiṣẹ́ Yorùbá Nation làwa ń gbọ́, bó tẹ̀ jẹ́ pé àfojú rí, èmi ò rí, ṣùgbọ́n ó lóun ṣiṣẹ́ Yorùbá Nation, good. But èmi gbà wọ́n lámọ̀ràn, ẹ jẹ́ kí ìfẹ́ jọba. A ní nǹkan kan for God's sake, ọmọ Yorùbá, kò sí nǹkan ìjà tá a ní. Àlówó, àníbọn, àlọ́kọ̀, àládàá. Nǹkan ìjà kan ṣoṣo tọ́lọ́run fi jogún fún wa, òun ní ìṣọ̀kan wa. Mo dẹ̀ bẹ̀, ẹ jẹ́ ká ní ìṣọ̀kan yìí, ẹ jọ̀wọ́, ẹ bẹ̀ lábẹ́ yín, ẹ̀rọ tàwa tá a wà lójú ojú pápá wọ̀nyí. Tí mo bá sọ pé bàbá Akíntóyè, mi ò ní lè tẹ̀lé yín mọ́, Onítìrí mò ń bá lọ. Tọ́lọ́pàá bá gbèrú mi tàbí sójà tàbí DSS, ṣé Onítìrí á jáde wá gbà mí sẹ́ni tá a rí pé?
I don't bloody care. Ntí ìbá wo ẹnikẹ́ni yín kẹ́ ẹ sọ. Mo ń sọ má ìdí tí mo ṣe ń bínú sí Onítìrí ni mo ń sọ fún yín. Màmá mi a máa pòwe kan fún mi. A ní tẹ́ èèyàn ò bá torí iṣu jẹ epo, èèyàn á máa torí epo jẹ iṣu. Èèyàn á máa torí epo jẹ iṣu. Abẹ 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 àtúntún ẹ̀bẹ̀bẹ̀. Ó dé level kan, mo ní, àà, màmá, èébú àlọ́ta ń ta bọ̀ níta náà, ẹ̀ Ọlọ́run ti kẹ́ yín báyìí. Màmá, ẹ calm down, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ kàlàáfíà jọba. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ fúnra yín ro ọ̀rọ̀ yìí. Ọ̀nà wo ni mo fi jẹ̀bi ẹ̀yin tẹ́ ẹ̀ ń bú mi, tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ sí mi? Olè ní ẹ́, ìgbà ní ẹ́, àwo ní ẹ́, tí ò dẹ̀ jọ èmi lójú. Ọlọ́run ló mẹjọ dá. Tí wọ́n bá máa wí táì wí, ìyá ní ẹ̀mí mímọ́ ló sọ fún mi, but ẹ̀mí mímọ́ yẹn mi ò understand. Màmá, ẹ̀mí mímọ́ yẹn sọ̀rọ̀ fún yín. Ẹ wo Yorùbá Nation lẹ́nìí, ṣé bẹ́ẹ̀ ṣe bá ń gbàtẹ́dé nìyẹn màmá? Yorùbá Nation yìí, ṣé bẹ́ẹ̀ ṣe bá nígbà tẹ́ ẹ dé nìyẹn? Gbogbo bó ṣe túká yìí, ṣé bẹ́ẹ̀ ṣe bá nìyẹn màmá? Ẹ ro àròjinlẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ rò ó. Nínú ìṣọ̀kan, nínú ọkàn kan, nínú ìfẹ́ kan, kì í ṣe páàkì ń bára wa ń jàǹgbà yẹn, ṣùgbọ́n kóòtù ọ̀tá wa àgbẹ̀jì à ń jà, ṣùgbọ́n bíi kákúkọ̀ nínú ìmọ̀ kan, nínú ìfẹ́ kan, a máa ṣe rally nìbàdàn. Àwọn tá a jọ ṣe rally lọ́jọ́ náà lọ́hùn-ún, wọ́n mọ ibi tá a ti rìn láti bẹ̀ títí tó fi débí. Nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ rally ní hall tó wà níwájú palace, mi ìrántí orúkọ hall yẹn nìbàdàn, àwọn sójà ní kò sáyè. Àwọn obìnrin kan jáde, wọ́n dismount gbogbo sójà pátápátá. Wọ́n ní kílẹ̀ sọ, bàbá ńlá irọ́ ni, a máa ṣe rally eléyìí. Wọ́n dẹ̀ gba ibẹ̀ fún wa, a dẹ̀ jáde, a ṣe rally. Ibẹ̀ láti kọ́ ọ̀wọ́ rally yẹn rìn. Ó lóye kìlómítà tá a rìn láàrin Ìbàdàn. Ní inú kan, ìmọ̀ kan, kì í kúkú ṣe pé kì í bára jà. Màmá àkúrò ń bẹ adarí sọ́ṣogbo. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ lọ́ṣogbo. Inú kan, ìmọ̀ kan la fi ṣe rally. Àkúrò lọ́ṣogbo, wọ́n wá sóńdó. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ lóńdó, ẹ wo ohun tó ṣẹlẹ̀ lẹ́kìtì. Ṣé wọ́n sọ pé àkì í jà ni? Akúkú ń jà, ṣùgbọ́n à ń fi àyè àlàáfíà sílẹ̀ nínú ìjà tá à ń jà ní. Bá a ṣe ń jà tó la tún sọ, àjọ ń fi ìfẹ́ àtúnfi ń ṣètò ẹ̀. Ṣùgbọ́n màmá kọ̀, ìyẹn ni òye mi ìdí tó fi rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọmọ Yorùbá lẹ gbàgbọ́ pé màmá ń ṣiṣẹ́. Èmi náà gbà bẹ́ẹ̀ pé ó ṣiṣẹ́. Bí mi tiẹ̀ rí, ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ yẹn náà ẹ̀ kúkú rí. Èmi ò kò sí ní tó burú mbẹ̀ tán bá fi hàn anybody. Yes, of course. Ṣùgbọ́n ṣé bí gbogbo ẹ ṣe wá dojúrú yìí, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Just because of a simple action, simple action. Ẹ jẹ́ ká bára wa sọ títọ́, ọmọ Yorùbá. Ẹ ń bú àwọn Yorùbá World Media, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Mi ò justify pé tí wọ́n ṣe dáa o, èmi ti bá wọn jà, mo dẹ̀ sì ń bínú sí wọn torí wọn understand pé mistake làwọn ṣe. Ṣùgbọ́n ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ṣebí màmá Onítìrí, ṣebí kò sí gbogbo àwọn world media tá à ń sọ yìí, kò sí gbogbo wọn tí ò lọ platform wọn lọ sọ̀rọ̀. Èyí tó ní 10,000 viewers, èyí tó ní 20,000 viewers, èyí tí 15,000 viewers wò tó fi mọ ẹni tó jẹ́ Onítìrí. Kí ló wá dé Tó wá dé level kan tẹ́ wá sọ pé kò sí nǹkan jẹ́ mọ́. Mo lè kéré, ṣùgbọ́n tó bá ṣe èmi màmá, mi ò ní da gbogbo wọn nù pé mi ò ní sọ ọ̀rọ̀ fún yín mọ́, mi ò ní dà wọ́n nù. Mo lè má sọ títọ́ ọ̀rọ̀ yẹn fún wọn, mo lè má mú dé kùnkùndùn, máa address wọn, máa bá wọn sọ̀rọ̀, máa sọ fún wọn pé fún ìdí báyìí báyìí, ẹ sì ní sùúrù, ẹ má tí ì jẹ́ sọ eléyìí jáde, ẹ jẹ́ kí n gbé bí eléyìí, báyìí ló ṣe rí, báyìí ló ṣe ń lọ, ṣùgbọ́n ẹ sì fà àwọn ibi báyìí sílẹ̀ tí òfin ní síjà. Màmá bọ̀tẹ́ ẹ̀ ṣe kàkà kẹ́ ẹ̀ tù wọ́n nínú, ẹni rárá ilé ẹ̀ lè bá wọn sọ̀rọ̀. Ẹ wá ní ká má bínú. Nígbà tẹ́ ẹ gbé petition dé, wọ́n support yín, wọ́n join yín, wọ́n bá yín ṣe, wọ́n bá yín polongo ẹ̀. Báyìí ṣe petition tán, ẹni wọn ò dáa, ẹni ká má bínú màmá. Ẹni ká má bínú. Tó bá ṣe èmi lẹ́yìn, máa mú wọn mọ́ra. Yorùbá lára la mọ̀ lóòótọ́ àmọ́nú, ṣùgbọ́n tó ń pè ní leader, a leader must be able to carry his followers along. Leader tí ò bá carry followers along, yìí tó máa ń gbẹ̀yìn ẹ̀ ni pé á lùsì gbogbo wọn, á pàdánù wọn, á lùsì wọn, á pàdánù wọn. You refuse to carry them along, now you lose them, they become your enemy. Ẹ wá ń fojoojúmọ́, ẹ ń fojoojúmọ́, ẹ ń bínú, ẹ ń sọ̀rọ̀, ẹni wọ́n gbógun tì yín. Ta ló ṣílẹ̀kùn ẹ̀ sílẹ̀? Ta ló fi àyè ẹ̀ sílẹ̀? Eléyìí tí inú bí mi sí yín sí gangan ni wípé ẹ̀bẹ̀ tí a bẹ̀ yín, tí èmi bẹ̀ yín pẹ̀lú omijé lójú, ẹ takú ẹni láyé àfi tẹ bá declare. Ńgbà ẹ declare tán, ṣe bá padà tún bẹ̀bẹ̀. Àwọn tá a máa ń rán ṣe bá rán wọn sí yín pé mọ́mì, ẹ bá wa bẹ̀ ìyá, ṣé bí ìyá dẹ̀ tún ti declare, jọ̀ọ́ ẹ bá wa bẹ̀ wọ́n, jẹ́ kí ọ̀rọ̀ dẹ̀ tán. Ẹ̀kọ́ náà ni ó ní tẹ́ ẹ sọ fún mi pé ó máa ń ṣẹlẹ̀, mi ò ní sọ. Mo ti sọ pé àwọn ọ̀rọ̀ kan wà tí mi ò nídìí láti sọ. Ẹ̀yin ọmọ Yorùbá, ìtẹ́mi ń sọ fún yín, mi ò sọ pé ká ẹ gba ọ̀rọ̀ mi, èmi sọ tó tẹ́mi mọ̀ níwọ̀nba títí ní tẹ́ ẹ bá rí mi, mi ò mọ̀rọ̀ bà gan, wọn ò kúkú ń pè mí mọ́, wọn ò sí koríko, so kò sí wàhálà ń bẹ̀. Mo dẹ̀ ń sọ, mò ń tún sọ, Yorùbá nation lèmi dúró fún, mi ò dúró fún ẹnikẹ́ni. Ṣùgbọ́n ìrìn tẹ́mi ń rìn, ìdí tá a ṣe nídìí ẹ̀yin tẹ́ wà lókè kí ìmọ̀ yín ṣọ̀kan nìyẹn. A lè sọ pé ní tí ò ní ṣẹlẹ̀ kí nǹkan ṣẹlẹ̀. Mo rí àwọn sójà, wọn ń kọjá, wọn ń kọjá, wọ́n ń lòdù ara wọn massively wọ ilẹ̀ Yorùbá. Ó yẹ kí n pè yín, kí n fi tó yín létí, màmá, nǹkan báyìí là ń rí. Kí n pe bàbá Akíntóyè, kí n fi tó wọn létí, kí n polóyè Ìgbòho pé nǹkan báyìí là ń rí. Ṣùgbọ́n mo la fẹ́ pè yín sí. Mo ṣe fídíò yẹn, ẹ lọ bèrè àwọn tó ṣerú fídíò yẹn ní Kogi, wọ́n ti tì wọ́n mọ́lé, wọ́n ti kó wọn tì mọ́lé. Dọ́là wọn ò gbà wọ́n jáde. Màmá díọ̀lá ẹ̀ mà gbà wọ́n jáde. Òru òru ọ̀gànjọ́ ni wọ́n pè mí pé Ọmọlúkà ò lè sùn lélẹ̀ ní o, nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ o. Tí mo sá kúrò nínú ilé, tí mo lọ wá bí pamọ́ sí lóru ọ̀gànjọ́. Ta ló mọ tó ìfẹ́ ṣẹlẹ̀? Èmi sàmọ̀pọ̀ Ọlọ́run láláàbò mi. Ọlọ́run awọlá inú kan tí mo fi ń rìnrìn àjò yìí, á máa ṣàlàbò lémi lórí, torí kò sí tí mo ní, kò sí tí mo mọ̀. Tó bá délẹ̀, bo ni kí n ta ni kí n sáré bá? Ìdí tí mo ṣe nídìí èyí tẹ́ jẹ́ lídà nìyẹn. Òun mo ṣe ń tẹnumọ́ pé tó bá délẹ̀ tán, àwa tá a jẹ́ bíi koríko tẹ́ ẹ ti bẹ̀jà, àwa la máa jẹ ìyá ẹ̀. Ẹ understand mi, ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ dẹ̀ understand mi, kò sí wàhálà. Bóyá màmá tiẹ̀ wá gbé òtítọ́ dání, ẹ jọ̀ọ́, òtítọ́ yẹn báwo ni ìbá ṣe dùn kán ní ìjà tá à ń bára wa jà kó kàn jẹ́ in house ìjà ni. Ẹ jáde síta, kẹ́ lọ wo ẹlẹ́yà, kẹ́ lọ wo yẹ̀yẹ́. Tó bá jẹ́ lóòótọ́ ni màmá kọ ìwé síta fún àwọn orílẹ̀-èdè tán láwọn kọ̀wé fún, tó bá jẹ́ pé lóòtítọ́, máa guarantee yín wípé wọ́n rí lára àwọn orílẹ̀-èdè yẹn tá sọ pé àwọn eléyìí ò serious, because kò sí tó lọ tí wọn ò gbọ́, kò sí tó lọ tí ò hàn sí wọn lójú. Wọn á ní those people, they are not serious. Mo sọ ti outside, ẹ wá wo tinú ilé, ó tiẹ̀ wá gọtí ọ. Àwọn tẹ́ ẹ lérò, wọ́n wá lu opportunity yẹn, wọ́n wọlé lọ́tún lọ́sì, wọ́n bẹ̀rẹ̀ sí ní baṣọ jẹ́.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní ba gbogbo nǹkan jẹ́ lọ́tùn lósì. Yorùbá, ẹ ru ọ̀rọ̀ mi. Mi ò lè káyé èèyàn tó gba nọ́mbà pé àwọn fẹ́ bẹ màmá, bóyá àwọn tiẹ̀ lè rí bẹ́ẹ̀. Mo ní màmá ò ní gbé kọ́ yìí, kò dẹ̀ gbé. Nínú ẹ̀yin tẹ́ ẹ sọ̀rọ̀ yìí, ẹ tiẹ̀ gbìyànjú ẹ message màmá òun, kẹ́ wò bóyá wọ́n á dá yín lóhùn, ò ní dáhùn. Leader, bẹ́ẹ̀ bá tiẹ̀ máa ní personal number tẹ́ ẹ̀ ní máa gbé anyhow, ẹ ní nọ́mbà míì ti PA, bóyá ọmọ yín tàbí àbúrò yín tàbí personal assistant yín, láti máa attend sí àwọn messages as a leader. Màmá, tẹ́ ẹ̀ ní gbé, ọmọ yẹn lá gbé wá fún yín. Ọ̀ọ́kẹ́ ti máa sọ, ẹ̀yin tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ jẹ́ kí message máa wọ bí o tẹ́ bá pè tí mi ò gbé, or voice note ẹ gbé síbí, màá gbọ́, màá mọ nǹkan tó ṣẹlẹ̀ tí ẹ tiẹ̀ ti máa attend sí. Tó bá pèèyàn lásíwájú, a máa fara da ẹ̀gbin. Bẹ́ẹ̀ nìkan bá sọ̀rọ̀, màmá, ẹ ti jáde ṣẹ́pè fáwọn èèyàn dáadáa. Ṣebí leader lẹ pera yín, màmá. Èmi ní fídíò òun dání tẹ́ ẹ ti bu ògbólógbòó àyájọ́ èpè lé àwọn kan lórí. Màmá, n tí ò dáa kò lórúkọ méjì. Màmá, ó ṣeéṣe ká ẹ ní ìpinnu rere, ṣùgbọ́n agídí, ìwà agídí, ìwà agídí, ìwà àfẹ̀mí àfẹ̀mí, ẹ fi bà nǹkan jẹ́. Màmá, mi ò lè parọ́ fún yín. And that is the reason ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ rí níta yìí, tẹ́ ẹ rò pé wọ́n bínú sí yín, ìtẹ́ ẹ ṣe gangan tó ń bí wọn nínú sí yín nìyẹn. Ìtẹ́ ẹ ṣe tó ń bí wọn nínú sí yín, òun ni mo sọ fún yín yẹn o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ kì í ṣe ọ̀pọ̀lọpọ̀ náà inú wọn dùn fún bí bàbá ṣe gbé ìrìn àjò yẹn tí ò ṣe bó ṣe tọ́ tàbí bó ṣe yẹ tán, tí bàbá kàn ń gbé èní, wọn sọ fún mi pé wọ́n á gba Yorùbá nation, ọ̀la wọn sọ fún mi pé wọ́n á gbà á. Ṣé bẹ́ẹ̀ náà promise wa? Kì í ṣe bàbá nìkan náà ló promise irú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀ ò dùn, ṣùgbọ́n ìwà tẹ́ wù, ìgbésẹ̀ yín lórí pé láyé sẹ́ ẹ̀ fábàdà, ẹ wá fi ń ṣe ìṣe pé àfẹ́mí àfẹ́mí àfẹ́mí, kò tọ́nà. Màmá, ẹni tó bá jẹ́ adarí ò kì í ṣe irú ẹ̀. Ẹ wá jẹ́ kí n sọ o, mo sì dúró. Ó bà ní màmá kò bàjẹ́. Gbogbo àlàyé tí mo ṣe sílẹ̀, mi ò lérò pé mo insult yín o. And tó bá dàbí insult, well, you can take it. Ṣèbí leader ni yín. Àwọn followers wọ́n dàbí ọmọ fún ìyá ni. Tọmọ bá yàgbẹ́ sí ìyá lára, ṣé ìyá yẹn àtorí yẹn mú igi kó lu ọmọ pa ni, màmá? Ọmọ tó yàgbẹ́ sí ìyá ẹ̀ lára, ìyá yẹn á mú igi á fi lu ọmọ yẹn pa torí pé ó yàgbẹ́ sí lára? Rárá, ó máa lọ fọ ìgbẹ́ yẹn dànù ni. Á dẹ̀ fọ ìdí ọmọ yẹn, á tún tún ọmọ yẹn ṣe. Ó lè wá bọ́mọ yẹn wí, ó lè fọwọ́ gbá nídìí, kó gbá nídìí, kó gbá nídìí, kọ́mọ yẹn bá lè mọ̀ pé kò yẹ kóun ṣe bẹ́ẹ̀ ní ìgbà míì. But ìyẹn ò ní sọ pé kó fi ọmọ yẹn lẹ̀ síbẹ̀ sínú ìgbẹ́ yẹn. Àgbàlagbà nìyí, màmá. Èmi o, mo gbàgbọ́ nínú orílẹ̀-èdè Yorùbá, mo dẹ̀ dúró lórí òtítọ́ yẹn. Mi ì pledge fún àwọn bàbá Akíntóyè, mi sọ pé mi ò dẹ̀ pledge fún yín. Níjọ́ tẹ́ ẹ pè mí, mo ní ẹ lọ bá ẹ jẹ́ connect yín mọ́ bàbá. Mo dẹ̀ connect yín pẹ̀lú àwọn ìyá, torí pé mo mọ̀ pé ẹ lè ṣiṣẹ́ ni. Mo mọ̀ pé ẹ lẹ́ wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí mo connect, mo mi ìfẹ́ sọ up to United States Government House tán pè mí, tí mo dẹ̀ connect mọ́ the reliable place tó yẹ kí n connect wọn mọ́. Bẹ́ẹ̀ ni, but à ń fi ọgbọ́n àfi ń tó. Tí bá ti ń ṣe, mò ń yọwọ́ ní mi. I don't need to be kí n máa wò pé kí lẹ̀ ń ṣe ń bẹ̀, kí lẹ̀ ń ṣe ń bẹ̀, kí lẹ̀ ń ṣe ń bẹ̀. Àìmọye group tó ń bí mi sí tí mo wà tí mi ò tiẹ̀ ń bẹ ń tán ṣe ń bẹ̀ wò, kò kàn mí. Èmi mo máa ń tẹ̀mí gbé dání, kò kàn mí. Ẹ̀yin tá a jọ wà nú group, ẹ̀ máa já mi. Ọjọ́ tí mo ti wà nú group tẹ̀kàn déédéé tí mo comment síbẹ̀, tó bá ti yàtọ̀ sí pé mo ṣe program mi, mo ṣí ẹ̀ síbẹ̀, ó parí. Mo wá ń yọjú, mo fẹ́ wo ohun tẹ́ ẹ̀ ń ṣe, mo fẹ́ mọ tẹ́ ẹ̀ yàrá tẹ́ ẹ̀ ń dánwò. Kò kọ́ Ọmọlúkà tí mo bá wá kọ́ nìyẹn náà. For God's sake, kò kọ́ mi. Ní tèmi o, màmá, tó bá tiẹ̀ wá jẹ́ lótìtọ́ lẹ́gbẹ́ òótọ́ dání nínú Yorùbá nation, Ìrìn àjò tẹ́ ẹ ìwà yín àti ṣe yín ó da Yorùbá nation rú, òun ló dàrú débi tó délé ni. Mo bí yín níbèrè, ẹ dáhùn. Ṣé Yorùbá nation rí bó ṣe rí nígbà tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ débẹ̀ tẹ́ ẹ dé? Ṣé Yorùbá nation rí bó ṣe rí? Ọ̀rọ̀ bàbá, ẹ má jẹ́ pápọ̀ mọ́ eléyìí, máa mú wá ni, torí bàbá gan, àwọn gan ní tiwọn lọ́wọ́ o, tí mo dẹ̀ máa sọ ọ̀rọ̀ Ìgbòho ọ̀tọ̀ ni, torí Ìgbòho náà ní tiẹ̀ lọ́wọ́, máa sọ. But don't be today, I've spent more than one hour now. Ẹ mọ̀ mí, màá kúkú mú wá, màá mú ti bàbá wa, màá mú tolóyè wá, ọ̀nà tó fi ṣe mistake tí gbogbo nǹkan fi rí bó ṣe rí, màá sọ fún oníkálukú. Ẹni tó bá wá fẹ́ kó fẹ́, ẹni tí ò bá fẹ́, that's their cup of tea. Kó kàn mí. Kì í ṣe olóyè ló wá bá mi nítorí Yorùbá nation, èmi mo lọ bá olóyè nítorí Yorùbá nation. Ó wà láyé, so tí n bá sọ̀rọ̀ kò lè sọ fún mi pé kí ni mo sọ. Mo acknowledge ẹ̀ bí leader, bí aṣíwájú, yes of course, but yẹn ò sọ pé kí n rí àwọn àṣìṣe kí n má sọ fún olóyè, má sọ fún tí ẹ má gbé wá, kò dẹ̀ ní pè mí, kò ní sọ fún mi pé kí n má sọ, máa sọ, including Baba Akintoye himself. Àpọ́nlé la sọ pé bàbá ti dàgbà, bàbá ti dàgbà. Ṣé bàbá ò dàgbà nígbà kan bẹ̀rẹ̀ wàhálà agitation Yorùbá nation yìí? Bàbá is 85 or 86 years nígbà kan bẹ̀rẹ̀ Yorùbá agitation yìí náà. So ṣé kò dàgbà nìyẹn? Kí ni difference 85 àti 88? Àwọn àṣìṣe máa gbé wá, máa dẹ̀ jẹ́ kẹ́ understand ibi tí bàbá gan fúnra wọn tán fi fa wàhálà lórí àwọn ọ̀rọ̀ wọn. Èmi ẹ jẹ́ máa sọ, kò sí tẹ́nikẹ́ni fẹ́ fi mí ṣe. Èmi ń sọ eléyìí wípé kò yẹ ẹ̀yin tẹ́ jádarí, ẹ ti dààmú àwa tẹ́ kó jẹ, ẹ dààmú wa lọ́pọ̀lọpọ̀, ẹ da orí, ẹ fẹ́ dorí ọ̀pọ̀lọpọ̀ wa rú. Bó ti wù kó le tó, tí n bá sì gbé fóònù, tí n bá pe bàbá Akíntóyè, bàbá sì lè pè mí padà. Tí ò bá gbé call mi instantly, á pè mí padà. Bọ̀tá àrí màmá Onítìrí pè. Ẹ̀yin kan dẹ̀ ń pariwo pé bàbá yẹn kí n gbàgbé bàbá, màmá ni mẹ̀sáyà. Màmá ò ṣe mẹ̀sáyà lọ́dọ̀ tèmi. Tí màmá bá jẹ́ mẹ̀sáyà, wọn ò ní dá gbogbo nǹkan tá a ṣe rú. Ìwà wọn àti ṣe wọn náà fi dàrú, mò ń tẹnu mọ́sẹ̀. Ìwà àti ṣe màmá ó dàrú, ó dàrú. Ẹni tó bá jí adarí, a máa ní ìfaradà, ìpamọ́ra. Bí mo ṣe kéré mọ́ yìí, àìmọye nǹkan tí mò ń pamọ́ra láàrin àwọn tá a jọjọ ń pariwo Yorùbá nation ní state tí mo wà àbí other state, tí màá dẹ̀ fi ṣoṣo, tí màá fi para. To cut the whole story short, ẹ̀yin ọmọ Yorùbá, mo ṣàlàyé, mo ní mo fẹ́ mu ní tíntínní ni, mi ò fẹ́ deep dig, mi fẹ́ dig deep. Ṣùgbọ́n màá sọ àwọn ibi tẹ́lẹ̀ tó kù tó jẹ́ ká sọ, màá sọ. Mo fẹ́ fi ilẹ̀ because tí n bá dig deep, mo understand the damages tó tún máa cause more. I don't need to be telling you. Ọjọ́ tí ẹnìkan báyìí pè mí, ìwọ tó connect mi pẹ̀lú ẹ̀ láti Germany tó fi bá mi sọ̀rọ̀, ó wà láyé, ó ṣeéṣe kó máa wo fídíò yìí, mi ò fẹ́ dárúkọ ẹni yẹn. I was shocked pé ah ah, ẹ tún wo fídíò mi sà. Ó ní bẹ́ẹ̀ ni, ó lóun wò ó, ó láwọn nǹkan báyìí kan báyìí ló ń ṣẹlẹ̀, bó ṣe ń ṣe ni kó máa ṣe Ọmọlúkà. Inú mi dùn. Ìdí tí mo ṣe ń gbìyànjú láti ṣe ọ̀rọ̀ yìí ní jẹ́ẹ́jẹ́ nìyẹn, kó má bàa dípò lọ lọ́bi tí ò yẹ kó lọ. Ọ̀rẹ́ bí gbogbo ẹ ti dojú dé, ẹ má jà tọra wa, ó dojú dé. Ẹ má sọ fún ẹ pé kò dojú dé, irọ́ ló pa fún ẹni tó bá sọ bẹ́ẹ̀ fún, irọ́ ló pa. Àwọn ọmọ Yorùbá kan pè mí, Ó ṣeé ṣe kó máa wo fídíò yìí báyìí. Ó lọ́mọlúkà, ṣebí wọn ló wàásù fún wa pé ká kúrò ní north, ká máa bọ̀ nílé. Èmi ti ta ilé tèmi, mo ti send àwọn ọmọ mi lọ lé, mo dẹ̀ ṣẹ̀ ta ilé mi báyìí báyìí ni. Kí wàá ló ní kí n ṣe báyìí, Ọmọlúkà? Ibo là ń lọ? Nínú meeting, ìkíní sọ tiẹ̀, ìkejì sọ tiẹ̀, ìkẹta sọ tiẹ̀, ìkẹrin sọ tiẹ̀, oníkálukú wọn, wọ́n jọ fi ìmọ̀ ṣọ̀kan, wọ́n jọ ta lé wọn ni báwọn fẹ́ padà wálé. Nígbà tó máa pè mí, ẹni yẹn wà láyé, ó wà láàyè ń sìn náà, torí pé ó jẹ́ òṣìṣẹ́ ìjọba ni mi ò ṣe lè play voice note yẹ. Á ti dàrú, ṣùgbọ́n ó máa iṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run lọ́wọ́ sí ni. Àwọn àpẹẹrẹ tá a rí fi hàn dájú pé Ọlọ́run lọ́wọ́ sí. Ìwà wa àti ìṣe wa, òun ló fa ìfàsẹ́yìn débi tó dé yẹn. Ìwà wa, ìṣe wa, òun ló fa ìfàsẹ́yìn débi tó dé. Àwa mú gbogbo ẹ̀, àwa dojú, àwa fún pọ̀, ilé àsọ rè ṣe ilé ìtọ̀ wọn àsọ, àwa mú gbogbo ẹ̀ àṣebálà bùlù. Sẹ́rí, ó nídìí tí mo fi wá gbé àwọn ètò yìí wá. Mo ti sọ pé 2023, iṣẹ́ ni ká fi ṣe bọ̀. Máa sọ díẹ̀ kó tó di pé mo bẹ̀rẹ̀ iṣẹ́ tí mo fẹ́ ṣe. Máa dẹ̀ ṣe é, mi ò béèrè kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni, mi ní kó gbówó fún mi. Ẹ ti sọ pé business ni, no problem. Ẹ̀yin náà ẹ stop àti fún mi. Ìjọba ẹ ti stop ẹ, ṣé mo kú ni? Ṣé mo kú ni? So kò sí wàhálà bẹ́ẹ̀. Let me do it the way I can do it, and I will continue to do it. Ọlọ́run ló ń san ẹ̀san fún ẹ̀dá, á san ẹ̀san mi fún mi. Níbi tí ẹ̀yin kan tẹ́ ẹ̀ ní àròjinlẹ̀ dé pẹ̀lú gbogbo àlàyé tẹ́ ẹ gbọ́ lọ́tún lọ́sì, all you still stand for is pé nanananana àgbàṣẹ́. Irú ẹ̀yin yẹn tó bá wádìí yín dáadáa, ẹ̀yin làwọn olóṣèlú dà wá, ẹ lọ bá bẹ̀ jẹ́. Àwọn èèyàn bíi Awíkóńkó and co. Ẹ pọ̀ nínú group káàkiri, àmọ́ yìí kò sí wàhálà. Àwọn èèyàn bíi Robinson, Esther Robinson, ẹ pọ̀ dáadáa bẹ́ẹ̀ tá a mọ̀. Bẹ́ẹ̀ ṣe ń fò gangan gangan gan, bẹ́ẹ̀ ṣe ń fò kiri nìyẹn. Mi ò fẹ́ máa deep deep deep. Àwọn màmá tí mo introduce ìyá Onítìrí sí, mo mọ̀ yìí pé wọ́n ní iṣẹ́ tó dáa lọ́wọ́ ni mo ṣe gbé ìyá Onítìrí lọ bá wọn. Àwọn ìyá wọn wà láyé, ṣé ìyá Onítìrí nìkan mo mú wá bá wọn ni? But ẹ kọ̀ láti gbọ́. Tó bá ṣe pé ẹ gbà ní tá a sọ, Yorùbá Nation ò ní dàrú débi tó dé yìí. Wọ́n ṣe ń bẹ̀ yín láàárọ̀ náà, ń bẹ̀ lọ́sàn-án náà, ń bẹ̀ lálẹ́, ẹ̀ní rárá. Ó ti dojú tó gbogbo ẹ̀ ti fúnjú pọ̀ ń sìn. Ó yá, ilé ṣe declaration, màmá. Declaration, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jókòó, ẹ ronú. Declaration tó ń ṣe, kí wá ní impact tó mú wá? Ẹ sọ̀rọ̀ reclaiming, reclaiming, kí ni impact tó mú wá? Àwọn tó ṣe reclaiming bí kan, wọn agbọ́pọ́n náà tì wọ́n mọ́lé, wọn ò tí tú wọn lẹ̀ up till now. Màmá, tó bá jẹ́ pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jókòó, ẹ ronú. Tó bá jẹ́ pé ìmọ̀ ṣọ̀kan tí ò síjà, á ti lọ bo irú station bẹ́ẹ̀ yẹn, wọ́n á ti fi tipátipá, wọ́n á ti túlẹ̀. Ṣùgbọ́n táwọn ìbá jáde, tá a lọ síbẹ̀, tá a sọ pé a fẹ́ ṣerú ẹ̀, wọ́n bá yọ̀bọ̀n lọ́tún, yọ̀bọ̀n lósì, ìbò ní káwa wọ̀, ta ni ká pè? Àwọn tán náà mú yẹn báyìí, ọjọ́ tó ti mú wọn báyìí, wọn ò jáde, wọn ò ríyàn gbà wọ́n. Màmá, ìwà yín, èmi ò tiẹ̀ wá gbà báyìí pé olóṣèlú náà yín iṣẹ́ táwọn kan ń sọ fún wa, mi ò gbà bẹ́ẹ̀. Ẹ lè gbọ́ òótọ́ dání, màmá, mo gbà bẹ́ẹ̀ pé òótọ́ lẹ gbé dání, ṣùgbọ́n ìwà èmi àfẹ̀mí àti agídíjẹ ní nínú òun lẹ fi ba ìrìn àjò Yorùbá Nation jẹ́. Màmá, ẹ ti fi bàjẹ́. Robinson, wàá má gbá yìí. Mo kàn ń ṣàlàyé ni, mi ìbú ẹ, mi ìbú ẹ. Esther Robinson, mi ìbú ẹ náà. Kí ló dé tó wá sọ pé orí ọ̀tá mi dàrú? Mo ṣàlàyé ni pé bẹ́ẹ̀ ṣe ń fò kiri group nìyẹn. Ṣé mo parọ́ mọ́ yín ni? Ṣé mo parọ́ mọ́ yín ni? Ẹ má bú mi mọ́ jọ̀ọ́. Kí ló dé? Ọdẹ mi, ọdẹ fẹ́ máa ṣẹ̀pè kọ̀tá mi. Kí ni ṣí ọ? Mo lẹ́lẹ́dàá ò kó ṣọ́ra o.
Tó atótónu ọ̀rọ̀ mi ni wípé bíbá ló bá kò bá jẹ́, bíbá ló bá o kò bá jẹ́, ó bà ní kò bàjẹ́. Màmá, gbogbo eléyìí tá a sọ yìí kò kọjá eléyìí tó yìnbó pè ní sentence ẹyọ kan péré, òun ló parí ẹ̀. Tí ìfẹ́ á dẹ̀ padà jọba, tí ayọ̀ á dẹ̀ padà sínú Yorùbá nation, tá a lè ráyè move forward. Ìgbàgbọ́ tèmi mi mọ o, ẹ̀yin ọmọ Yorùbá ẹ já mi o. Ìgbàgbọ́ mi ni wípé n tí mo mọ̀ tí n bá gbé wá, n tẹ́ni ìmọ̀ tó bá gbé wá, n tẹ́lẹ̀ ìmọ̀ tó bá gbé wá, tá a bá papọ̀, òun la lè fi move forward nínú ìrìn àjò Yorùbá nation yìí. Ìgbàgbọ́ mi ni o, bí mo ṣe gbàgbọ́ ni o, mi ò sọ pé bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí o. My own opinion, èròǹgbà tèmi ni, ọpọlọ tí mo ní kí n fi sí, kí n fi mú àwọn nǹkan kalẹ̀, kí Ọláyọmí náà kó mú tiẹ̀ wá kó gbé kalẹ̀, kí Sunday Ọmọdéyẹmọ náà mú tiẹ̀ wá kó gbé kalẹ̀, kẹ́ni náà mú wá kájọ gbé yẹ̀ wò, ká fi ení kún èjì ká rò pọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá rò pọ̀, kájọ ro ení àti èjì ká rò síra wọn. Lẹ́ni everybody turn to each other because of Mama Onitiri. Mama as a leader, ó yẹ kẹ́ unity ló yẹ kẹ́ wá màmá. Tẹ́ ẹ̀ bá réyàn sòtítọ́ fún yẹn lọ́jọ́ kó kẹ́rù ọ̀rọ̀ mi jílẹ̀. Màmá, you should look, èló ni wá? Ẹ pariwo 60 million, 60 million. How many of that 60 million ló wà nínú ìjàngbara yìí tá a tún bára wa ń jà? You cannot unify us, mama, and you said you are a leader. Ẹ̀yin kan dẹ̀ dúró síbi kan ẹni tó tọ́ ni. Èló ni wá? Gbogbo Yorùbá World Media tá à ń sọ, how many are they? Ṣé wọ́n tó 50 ni? Ṣèbí inú group yẹn mo wà ń bẹ̀. Ṣé wọ́n wọ 50 ni? Ṣé wọ́n wọ 100 ni? I don't think wọ́n wọ 50 now. So kí la wá ń gbé tá à ń jù tẹ́ ẹ̀ lè unify gbogbo wa, màmá? Ẹ wú ọ̀rọ̀ mi. À ń sọ̀rọ̀ orílẹ̀-èdè, à ń sọ̀rọ̀ bá ṣe fẹ́ bá gbogbo everybody Yorùbá nation, gbogbo ọ̀nà dẹ̀yìn kọ́ra. Ìjà wa bẹ̀rẹ̀ sí ní lọ lọ́tún lọ́sì. Àwa di pé tí lágbájá bá rìn torí fọ wọn ni àwọn lágbájá ló wà ń bẹ́ẹ̀, àwọn ni wọ́n mú ìjìnlẹ̀ wọn láwọn kan ló wà nídìí ẹ̀. Kí ló dé tíjà délẹ̀ tó ní dẹ̀ ń gbòwe? Ẹ̀já rọrùn jinlẹ̀ ni. Màmá, ẹ̀rọ ọ̀rọ̀ mi o, tẹ̀bádà lọ́rọ̀ mi, ọ̀rọ̀ ọ̀dàlẹ̀ ni. Ẹ fi mí lẹ̀ fọlọ́run, let God judge me. My judgment no dey your hand, mama. Ẹ fi ilẹ̀ fún Olódùmarè, ọba tẹ́ ẹ gbàgbọ́ ní, tí mo believe pé ẹ gbàgbọ́ nínú ẹ̀, ọba tí ń jẹ́ Jehovah. Ẹ jẹ́ kó ṣe ìdájọ́ Ọmọlúkà. Àmọ̀ràn lèmi fún yín, either one way or the other, Bàbá Akíntóyè olóore Yorùbá ni. One way or the other, Sunday ọmọ Adéyẹmọ olóore Yorùbá ni. One way or the other, ìyá olóore Yorùbá lẹ jẹ́. Ṣùgbọ́n ṣìkìṣìkì ẹ mi ìmọ̀ wọ́n ṣe ń pòwe yẹn nílùú mi. Ìyá wọ́n á ní èèyàn ṣe dáadáa tó wá fi ṣìkìṣìkì bàjẹ́. Òun lọ̀rọ̀ yín o, màmá. Títí dọ̀là, bàbá Akíntóyè ò dúró síbi kankan sọ pé òun bínú sí yín, kò sọ pé òun dúró síbi kankan bá yín jà. Ẹ̀yin lẹ rí ẹ̀sùn kà sí bàbá lẹ́sẹ̀, bàbá ò ka nǹkan kan sí yín lẹ́sẹ̀, ṣùgbọ́n síbẹ̀ ẹ̀ bínú. Ẹ rò ó, ẹ rò ọ̀rọ̀ mi yìí, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ rò ó. Kò sẹ́ni tó pé o, kò sí ẹni tó pé, kò sí ẹni tó pé. Èsè náà tọwọ́ nù bọ ọ̀yàn mọ̀ ní bí wín èdè ìlú mi ni. Kò sí ẹni tá a bá kíkà bọ̀ nídìí tí ìgbẹ́ ò ní sí ń bẹ̀. Fáàtì mi, kò sí ẹni tó pé. Gbogbo àwọn leaders tó fi dórí àwa ọ̀tá ń tẹ̀lé wọn lẹ́yìn, ta ló pé? Ta ni olódodo? Ṣùgbọ́n rárá mọ́nẹ̀jà rárá ń bá lọ. Màmá, ẹ̀yin lẹ wá da gbogbo ẹ̀rú o. Mo sún sọ, mo repeat ẹ̀, kò dẹ̀ padà sẹ́nu mi.
Ẹ̀yin lẹ dàrú pẹ̀lú ìwà ọwọ́ yín àti ṣe yín. Bó bá tiẹ̀ jẹ́ tòótọ́ lẹ gbé dání, ẹ ti fi ìwà yín àti ṣe ẹ ti fi bá tòótọ́ yẹn jẹ́, màmá, and that's the fact. Tó bá wù yẹn lọ rò, tó bá wù yẹn má rò, kàn mí. Ọlọ́run á pọ́n gbogbo yín tẹ́ dúró, Ọlọ́run á pọ́n yín lé. Yorùbá ní ìbùkún ní fọ́mọ ọ̀dọ̀ tó fọgbọ́n ṣe. Bí mo bá ti ro bí inú ṣe, bí n bá ro bí inú ṣe ń bí mi láti bẹ̀rẹ̀, mo fẹ́ ṣìwé ni, but I don't need it because of the damages tó máa cause. Mo sì gbàgbọ́ nínú ìrìn àjò yìí. Èṣù ń gbógun ni, kò sí bó ṣe máa rí ká má la irú nǹkan bí eléyìí kọjá. Ìjà òmìnira la pè é, kì í ṣe gáràjì la fẹ́ gbà, kì í ṣe local government, kì í ṣe ìlú kan, odidi orílẹ̀-èdè ni, orílẹ̀-èdè tó ti exist more than 1,000 years. Kíkan gbé bẹ́ẹ̀, more than 1,000 years, òun la fẹ́ gbà padà, òun la fẹ́ reclaim padà. Kì í ṣe orílẹ̀-èdè, kì í ṣe gáràjì kékeré kan, kì í ṣe ìlú kékeré kan, odidi orílẹ̀-èdè ni. Ẹ wá ní kò ní sí ìpèníjà, pé kò ní sí challenges. Àwa ló yẹ ká dúró, ká dúró, ká understand ara wa. But ẹ kọ̀, ẹ jẹ́ ká gbọ́ra wa yé, ẹ jẹ́ ká understand ara wa. So let us think deeply about this. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ ti sọ̀rọ̀ ètí nù, tẹ́ ẹ ń send message oríṣiríṣi sí mi, Ọmọlúkà, àwa náà ṣe mọ́, ó ti sú wa, ó ti ṣe. Ẹ kò gbọ́dọ̀ sun yín, ẹ má jò rẹ̀ yín. It's bound to happen. Nínú ìrìn àjò tó yọrí sí ayọ̀, tó yọrí sí èbúté ògo, kò sí bó ṣe máa rí. Ẹ máa rí kòtò, ẹ máa rí gegele, ẹ máa rí igi, ẹ máa rí ẹ̀gún, ẹ máa rí ẹ̀gbin, ẹ máa rí wọ̀sí. Gbogbo ẹ̀ ló máa ṣẹlẹ̀ nínú ìrìn àjò yẹn. But at the end of that journey is happiness and joy. Happiness and joy òun ló máa ń gbẹ̀yìn ẹ̀. Ìyẹn ló fi máa mú yín ẹ dúró. Èmi báyìí mo gbàgbọ́, mo sì gbàgbọ́ ní Yorùbá nation. Ní tó ń ṣẹlẹ̀ ló mú kó rẹ̀ mí, òun ló mú kó rẹ̀ mí. And a máa fi lè ṣe lọ. Ọlọ́run á pọ́n gbogbo yín lé. Àtẹ̀yìn tẹ́ ẹ bú mi, àtẹ̀yìn tẹ́ ẹ bí sọ rísìn sí tí mo sọ, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ojú ò ní tì wá. Mo fẹ́ kẹ́ ẹ gbàgbọ́, mo dúró lórí òtítọ́ pé kó lè dáa mo dúró fún. Ṣùgbọ́n tó dùn mí mo ti sọ. Ọlọ́gbọ́n láyé o. Ẹrù ẹjọ́ kan mo bọ́ sórí afẹ́fẹ́, mo fẹ́ sọ̀rọ̀, mi bọ́ lójú mi. N tó fa ẹkún ó yé mi. Ibi tí mo rìn, ibi tẹ́sẹ̀ mi tẹ̀, èmi mọ̀ ọ́, ó yé mi. Ṣùgbọ́n gbogbo ẹ̀dá báyìí, tí n bá jí lọ́la, màá fẹ́ jáde. Ibi tí n bá gbà wọnú ilé mi lénìí kọ́ ni màá gbà débẹ̀ jẹ́ lọ́la. Now I am looking for another place tí màá tún move sí báyìí, torí pé kí n ṣáà lè save. Ọlọ́run ló dẹ̀ ń ṣọ́ mi, Ọlọ́run ló kúkú ń ṣọ́ wa, kí la ní? Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹ̀yin tẹ́ jẹ́ leader wa tí mo yín ṣọ̀kan, àyà mi gan máa lé bíi ti kìnìún ni pé yes, mo lẹ́ni nígbẹ́jọ́. Ṣé bí n bá pe màmá tí mi ò rí màmá pé, màá dẹ̀ pé bàbá. Tí n bá pe bàbá tí mi ò rí bàbá pé, màá dẹ̀ pé màmá. Ṣùgbọ́n ẹ wo gbogbo bó ṣe ń lọ. Ẹ jẹ́ ká ronú láròjinlẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá. Ṣé níbi tá a dé, ṣé ó yẹ kálàáfíà jọba àbí ká máa bá a lọ bẹ́ẹ̀? Àwọn tó bá ní kó máa lọ bẹ́ẹ̀, ẹ ti mọ̀ pé àwọn tó lóṣèlú rán wa ni, torí inú wọn dùn bí gbogbo ẹ ṣe dàrú yìí. Tó bá jẹ́ pé a unite, ẹ̀yin gan mọ̀ náà, àìníbàlẹ̀ ọkàn á ti bá wọn lóríṣiríṣi ọ̀nà pé sáwọn pípì máa jẹ́ ká rí election wa, sọ máa jẹ́ ká rí ṣe báyìí. Ṣùgbọ́n gbogbo bá a ṣe bíjà ṣe ń ṣẹlẹ̀ lọ́tún, inú wọn kàn ń dùn, wọn kàn ń celebrate tiwọn ni. Ọ̀làǹsìn Tinubu ń bọ̀ l'Ondo State, gẹ́gẹ́ bí mo ṣe gbọ́, ó fẹ́ wá ti campaign l'Ondo State. Ẹ máa lérò bá jẹ́ pé gbogbo àwọn tá a ti sọ fún, ẹ má má jáde, ẹ má má ṣe báyìí, ìṣe ìwà àti gbogbo wọn pẹ̀lẹ́ bí tó dẹ̀ pa wọ́n. Ṣèbí nǹkan tẹ̀ ní ká fẹ́ bí mọ́nú ṣe gan, ṣèbí òun náà ń bára wọn jà tán ṣàn lẹ́kàn bá gbogbo ẹ̀ jẹ́ yìí. Àwọn ẹ jẹ́ ká jáde jọ, ká lọ ṣe tó wù wá. Àwọn náà á jáde, wọ́n á fún wọn láṣọ ọ̀fọ̀, vest ọ̀fọ̀ tó máa fún wọn, wọ́n gbélé wọn lọ́wọ́, wọ́n gbà á. Wọ́n á fún wọn ní ₦2,000, wọ́n gbélé wọn lọ́wọ́. Owó tó máa jẹ bọ́ọ̀sì tí wọ́n jẹ bọ́ọ̀sì ₦500 nínú ẹ̀, wọ́n á mú kókì ₦500.
Ó kù 1,000, wọ́n á wọ mọ́tò nínú ẹ̀. Ńgbà bá máa délé, owó tán, wọ́n á gbélé wọn lọ́wọ́. Ìwà àtiṣe wa náà ni. A ní ẹjọ́ àwọn tẹ̀lé ká máa ta torí wọn ń sọ̀rọ̀, àwọn kan ló ti ń bá tán ń jà tán ṣe gbogbo ẹ̀. Àyè má ti fi ti disturb wájà, wọ́n jẹ wọ́n ṣe bẹ́ẹ̀ rí ìnáwó lọ́la. Inú ilé mi ni màá kúkú àyìn ní jáde torí mi lè bọ́ síta débi tán ti máa àmọ́ bọ̀bọ́ yìí, ẹja mu ẹja nà. Èmi ò tiẹ̀ wá ní jáde rárá débi tí mo ti fẹ́ lọ, tí mo ti fẹ́ lọ sọ pé mò ń lọ sí sàkání ibẹ̀, mo fẹ́ lọ sí fídíò. Ẹ̀dá mi ò tiẹ̀ ní jẹ́ ní dé sàkání ibẹ̀. Ọmọ Yorùbá, mo bẹ̀ yín, mo fi gbogbo ohun tẹ́ ẹ ní ní ilé ayé bẹ̀ yín, ẹ wo ọ̀rọ̀ mi láròjinlẹ̀. Peace can reign. Nobody is asking ìyá Onítìrí láti gbé blue print àbí yellow print àbí green print, any print tán ní dání. Kò sẹ́ni tó béèrè lọ́wọ́ màmá. Ẹ jẹ́ kí àlàáfíà jọba la béèrè. Let us, ẹ jẹ́ kájọ máa ṣe wàá máa ṣiṣẹ́ ẹ lọ. Bàbá náà bọ́ bá ṣe mọ̀ ṣe á máa ṣe tiẹ̀ lọ, but ẹ jọ máa sọ̀rọ̀, ẹ jọ máa kíra yín. Ọmọ Yorùbá dẹ̀ rí yín pé ẹjọ́ ń ṣe débi tá à ń pariwo tá a bẹ̀ fún nìyẹn. But ẹ ní rárá, bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń kọ̀ tẹ́ ń fárígá ni gbogbo ẹ̀ ń bàjẹ́ sí. Èmi ò ń dúró sábẹ́ ẹ̀ka kan. Èmi mọ̀ dájú tí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá dẹ̀ mọ̀ pé bàbá Akíntóyè ò sọ pé òun bá Onítìrí jà títí tó fi di ìgbà tá a fún wọn ní ọjọ́ 3 ni bàbá sì ń tẹnumọ́ yín pé ẹ sọ fún mo dúpẹ́ pé mo ní kó pè mí, mi ìbínú sí i pé kí ni mo ṣe, ẹni kó pè mí. Màmá kọ̀, mo dúpẹ́ ní rárá o. So what are we talking? Let's leave that jàre. So kò ní ju báyìí lọ. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbé ọ̀rọ̀ mi yẹ̀ wò, ọwọ́ yín ló kù sí o. Bẹ́ẹ̀ bá gbà dédé, bẹ́ẹ̀ gbà dédé, aṣojú gbogbo wa. Torí pé kí ni ọ̀rọ̀ wa ò kì í tà. Ọjọ́ kìíní àná tẹ́yìn Bánkọ́lé bẹ̀rẹ̀, a sọ fún yín ní ẹ má jẹ̀bi irọ́ ní bàbá yìí máa ń pa ẹni jẹ ọmọ. Mo rẹ́ni tó sọ fún mi, Ọlọ́mọlúkà, wàhálà yín pọ̀ jù, tẹ́ bá ti rẹ́ni tó fẹ́ dìde ẹ máa gbógun, ẹ fẹ́ kán tó yín, ẹ fẹ́ kán ṣe. Bọ̀dá yín Bánkọ́lé dà lẹ́nìí. Nínú nonsense, a genius ó máa farabalẹ̀ ní a gbọ́ nonsense yẹn, á wá mú sense ibẹ̀ jáde. Nítorí pé ní genius ni. Ẹ̀yin náà ẹ wò ó, ẹ jòkó, ẹ wò ó láròjinlẹ̀. Bánkọ́lé dà lẹ́nu, ẹ lè mọ ohun tó ń ṣẹlẹ̀. Ẹ bá mọ iye jìbìtì tí Bánkọ́lé lu àwọn èèyàn nínú ìrìn àjò wa, ẹ mọ̀ pé tí wọ́n bá sọ̀rọ̀ fún yàn ńgbà míì, ẹ má gbà, ẹ gbé, ẹ gba ọ̀rọ̀ yẹn, kẹ́ ẹ rò ó, kẹ́ ẹ mú kan jáde àbí méjì tó jó òtítọ́, kẹ́ ẹ mú jáde lẹ. Mo ti sọ ilé báyìí, ẹ tún gbé yẹ̀wò, ẹ gbé yẹ̀wò, kẹ́ ẹ wò bóyá ntọ́mọlúkà sọ yìí ìjó tọ́ tàbí kò tọ́. Ẹ gbé yẹ̀wò. Mò ń bọ̀ lọ́la o lórí ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ, ibi táwọn ti ṣe àṣìṣe àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró tí Ìgbòho wá do níyẹ̀yẹ́ yín tó dẹni tẹ́ ẹ ń gbá nílẹ̀ wẹ́ ó kú ẹ̀yin náà, ó pọ̀ lọ́hùn. Màá wá lọ́la, màá sọ tiẹ̀ lé lọ́wọ́, màá fi lé lọ́wọ́. Àtẹ̀yìn tẹ́ ẹ tún wá dúró tẹ́ ẹ pín ti mùsíbì kan, tẹ́ wá tẹ́ ẹ sọ Ìgbòho di igbá ìwọ́lẹ̀ yìí, kò sí wàhálà. Ọlọ́run á san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Bye bye, ọ̀la la máa pàdé. Ọmọlúkà lórúkọ tèmi. Tẹ́ bá fẹ́ lè pe, bẹ́ẹ̀ bá dẹ̀ fẹ́, kò sí wàhálà ń bẹ̀. Ṣùgbọ́n ṣoore kan fún mi kó tó máa lọ. Kọ́ ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Kọ́ ní kánmọ́kánmọ́kánmọ́kánmọ́ ká tó máa lọ. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ó yá, bá mi máa kọ́, bá mi máa kọ́. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Mi tí ì rí kankan. Ẹ mọ̀ pé mo ti lọ ní èmi gbàgbọ́ nu Yorùbá ní tó sí nǹkan tó lè dá mi dúró. Ìgbàgbọ́ yẹn, mo gbàgbọ́ nú ẹ̀, Ọlọ́run ti ṣe. Èmi mọ̀ bẹ́ẹ̀, Ọlọ́run ti ṣe. Àwa ní ká ṣiṣẹ́ towards it. Ó yá, ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ó yá, ẹ máa kọ́, ẹ máa kọ́. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ní kọ́mọ́nkébé kọ́mọ́nkébé. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Mélòó ni mo ti rí? 25. Good. Kọ́ tiẹ̀ tó bá gbàgbọ́ nínú Yorùbá Nation, kọ́. Esther Robinson, o ò gbọ́dọ̀ má kọ́. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Eléyìí la fi máa mọ̀ ẹ́ bóyá lóòótọ́ ọlọ̀tẹ̀ ni ẹ́ tàbó wá dà ó fẹ́ wá ba nǹkan jẹ́ ni. Ìwọ náà kọ́ tiẹ̀ tó bá jẹ́ pé o gbàgbọ́ nínú Yorùbá Nation yẹn. Kọ́ pé ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Kọ́ tiẹ̀ náà. Robinson Esther, Esther Robinson, àǹtí mi tó dáa, màmá mi tó sunwọ̀n. Ó yá, kọ́ tiẹ̀. God will bless you. Kò ní ju bẹ́ẹ̀ lọ, ẹ pàdé wa lọ́la. Tá bá ti yànnàná gbogbo ọ̀rọ̀ yẹn, tá ti yán tán, Iṣẹ́ ń tẹ̀síwájú. Èmi ń bọ́ sáàrin ìlú, mo ń ṣiṣẹ́ tèmi lọ nìyẹn. Olóṣèlú bá ń ṣe tí wọ́n lọ, èmi á máa ṣe tèmi lọ. Ọlọ́run lolùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláì ní ohun tí ó dára. Bó ṣe wà nìyẹn. Tolúwa dẹ̀ nílẹ̀ ayé àti ẹ̀kún rẹ̀. Ọlọ́run ló ní ilẹ̀. Èmi àtẹ àtẹ̀yè àtẹ̀yè lèmi dẹ̀ máa tẹ̀. Bó ṣe wà nìyẹn. God is my strength, is my fortress, and so shall it be. Thank you so much. Thank you and thank you and thank you.